Nigeria so that wọ́n wá bring àwọn Fúlàní wá sí gbogbo. Ah, kí ló dé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, tẹ̀jẹ̀ ká ronú náà? Kí ló dé? Ṣé Tinubu á wá lose election l'Ékòó? Kò possible now. Under my election, Tinubu á wá lose election ní Ọ̀ṣun State tó jẹ́ pé àbúrò ẹ̀ ló wà bí as governor. So kẹ́tì mọ̀ pé láti ọ̀dọ̀ Buhari, Aso Rock ní gbogbo Lagos, pé ẹ̀yin Ìgbò àtẹ̀yin àtàwọn Fúlàní, ẹ jẹ́ ká papọ̀, ká gba Èkó lọ́wọ́ wọn. Ara nǹkan tó gbogbo nǹkan tó bring about the losing of Ọ̀ṣun and Lagos State yẹn, kò kí ń ṣe pé normal election náà fi lose ẹ̀.
Ó dà jẹ́ ká fún lórí ọ̀fẹ́. Wọ́n wá fún Tinubu lórí ọ̀fẹ́. Wọ́n orí ọ̀fẹ́ tó wá fún sìn tó fi débẹ̀ yẹn, wọ́n wá rí i pé nǹkan táwọn rò pé kò ní padà ṣe, ó padà ń ṣe bẹ́ẹ̀. Kẹ̀rẹ́ tí Tinubu bá padà kúrò ńbẹ̀, Fúlàní padà bọ̀ wá yáró lára ọmọ Yorùbá. Wọ́n máa yáró débi pé ẹni tá a ṣe ń rí ṣe tá à ń complain, ẹ rí pé àti nǹkan kan tí ṣẹlẹ̀ sí wọn lẹ̀ Yorùbá. Ṣe bí olórí ọ̀dọ́ ẹ president àwọn youth Afẹ́nifẹ́re náà tún ti gbé láìpẹ́ yìí, ẹ lọ tún ṣe gbé ìyẹn sì wà lẹ, ó sì wà ń bẹ̀. Mí tí fẹ́ sọ̀rọ̀ lórí yẹn tẹ́lẹ̀ ni, mo fẹ́ kí ẹni yẹn jáde ká tó mọ̀ tá a máa sọ lórí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ṣé bá a ṣe máa bá lọ lélẹ̀ ilẹ̀ Yorùbá ẹ̀yàn?
Southerners as having been conquered. So they were now coming to consolidate that conquest. And that was the reason why when he came in, all he did was empowered the EFCC láti lọ máa arrest gbogbo ọmọ Yorùbá pátápátá tí wọ́n rí ṣe.
The Northerners.
Don't forget, nígbà tí Lamido Sanusi náà tó wá lẹ́yìn Soludo, remember how he was destroying all Yorùbá based banks tí Ọbásanjọ́ ti create sílẹ̀. Wo part wá gbogbo àwọn banks yẹn, àwọn Access Bank tó jẹ́ pé Ìjẹ̀ṣà ló ní Access Bank náà, National Bank dà lónìí? Gbogbo àwọn nǹkan tó jẹ́ ti Yorùbá pátápátá ni Lamido ló ó káwọn kó máa jù wọn, ó kó fún Ọbásanjọ́ tí àwọn ará bíbá yìí tí wọ́n sọ di igbá ìnulẹ̀ nígbà tó ń ha Tinubu tán, gba tán fa Tinubu mọ́ra tán, tán bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ ẹ̀ ní North. Ìgbà tán rí àwọn àmì tó ń jáde pẹ̀lú ìjọba Tinubu, kí náà ṣe ń sìn òun náà tún lọ ń sáré bá pé ẹni tó ń gbọ́ sílẹ̀ tó ń tà wọ́n fún wa lélẹ́yìí, ẹ jẹ́ ká tún lọ bá. Ẹ ṣáà ti rí àwọn Àtíkù, ẹ ti rí àwọn El-Rufai, ẹ ti rí gbogbo wọn bó ṣe wọ́n tán wá Ọbásanjọ́ lọ. Ẹ dẹ̀ ti rí pé wọ́n ti ń wọlé wọ̀de. Ìyẹn ni pé the reunion of the old cabal. Àárín ibi tán há Tinubu wọn ní ọjọ́ yẹn gẹ́gẹ́ bí president Nàìjíríà, ṣe àpò yẹ kí àga ìdáyàtọ̀ ni? Kó dẹ̀ gbé síwájú kan fún ní ọ̀nà ẹ̀. Ẹ rí ibi tán ṣe mọ́. Ó wá láàrin wọn wá dàbí ọmọ ọ̀dọ̀. Ó mà ṣe o. The gathering on that day was a signal to what is going to happen in 2027. Wọ́n sọ fún yín wípé àwọn northerners wọ́n ti dé láti gba agbára padà lọ́wọ́ South. Tí agbára ẹ bá bọ́ kúrò lọ́wọ́ South pẹ́rẹ́, ṣé Buhari lẹ ló ń pa á nípakúpa láwọn tó jẹ́ pé 2021, 22 náà ti fẹ́ carry out ethnic cleansing lẹ́yìn Yorùbá. Wọ́n kà wá ń sìn inú ìgbèkùn Pharaoh Hausa Fúlàní ní ọmọ Yorùbá wà, ṣùgbọ́n wàá kù sẹ́wà fúnra wa lọ́wọ́ ká mọ̀ wípé tọ̀ ìgbésẹ̀ yìí, àgbájọwọ́ la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbé
ẹrù dórí.
Ẹ jẹ́ ká gbìyànjú ká mọ̀ wípé inú ìgbèkùn ni ọmọ Yorùbá wà, ṣùgbọ́n tí a bá ní ká wò ó dáadáa, ká mọ̀ pé àti ṣubú kọ́ ló burú, ṣùgbọ́n ẹni tó bá ṣubú tó bá tún dìde tọ̀, á tún rẹ̀sì láti rìn lọ sí iwájú. Well, the greatest glory is not in never falling but in rising each time that you fall. So ògo tó ga jù láyé nìyẹn pé kò sọ pé àní ṣubú o, ṣùgbọ́n tá a bá ti ṣubú, ká tún dìde, ká tún máa lọ náà ni. So nítorí pé Yorùbá ti ṣubú lóríṣiríṣi ọ̀nà, àsìkò tí tó ń sìn ká lè gbéra, káwa náà ká lè tẹ̀síwájú láti rí pé ògo Yorùbá kò gbọ́dọ̀ rì, nítorí pé àwọn nǹkan ti tẹ́rì, ṣùgbọ́n lágbára àṣẹ Ọlọ́run ó máa jáde. Nípa àwọn àlàyé tẹ́ ṣe,
Bẹ́ẹ̀ ni sà.
Tá a bá ní ká fojú inú wò ó, kò sẹ́ni tó máa fún ní ọkọ̀ tàbí ọkọ́ tí ò ní wa oko sí ọ̀dọ̀ ara ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, why has it taken so long for Babangida láti gbé ìgbésẹ̀ tó gbé àti ìwé tó kọ? Màá ṣe àlàyé ọ̀rọ̀ kan fún yín ní àṣálẹ́ yìí. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àlàyé tí n bá ń ṣe, ẹ gbà mí gbọ́ o, ẹ gbà mí gbọ́ o, èmi ń ṣe àlàyé tèmi. Ẹ̀yin tẹ́ bá ní a different version of nǹkan tí mo ṣe lálàyé tó yẹ pé bó ṣe yé ẹ̀yin sí ó yàtọ̀, ẹ̀yin náà ẹ jáde síta, kẹ́ sọ tiyín síta, ká lè mọ̀ wípé tọ̀, àwọn àgbáyé kán lè bá mọ̀, kán lè dá sí wípé tọ̀, ẹ bọ́rọ̀ ṣe rí nìyí, kán dẹ̀ mú kíní kán mú kejì kán kó jọ láti fa àwùtọ́ jáde. So gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ mi tí n bá ṣe lónìí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Àwọn tí wọ́n bá dẹ̀ mọ̀ wípé àwọn àlàyé yẹn kò rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi fóònù kẹ́ correct mi.
Ẹ pè wọlé.
Mọ̀ sí èmi á ṣe àlàyé fún yín. Ẹ jẹ́ ká bára wa sọ òdodo ọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀.
Èmi ò wá síbí báyìí láti wá gbé ògo politicians ga. Èmi ò dẹ̀ wá síbí láti wá pọ́n Tinubu lé, nítorí pé Tinubu fúnra ẹ̀, ó ti àmì kò àárí kó wà fún ìlọsíwájú ọmọ Yorùbá. Afẹ́ o, akọ o, báwa ṣe rí nìyẹn, nítorí pé a rí àwọn ìgbésẹ̀ tó ń gbé, a dẹ̀ rí ìyà tó ń jẹ ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ní abẹ́ àkóso òfin ẹ̀ àti abẹ́ àkóso ìṣèjọba ẹ̀. So ṣùgbọ́n àwọn àlàyé ọ̀rọ̀ kan ni wọ́n á fẹ́ ṣe fún wa, nítorí pé à ń bẹ ẹ̀yin èèyàn wa wípé ẹ jẹ́ ká kóra wa jọ kó tó di kó máa pẹ́ jù, nítorí pé tí ìjọba bá bọ́ kúrò lọ́wọ́ Tinubu pẹ́rẹ́, àwa ọmọ Yorùbá ti gbé. Tí ìjọba tó bá bọ́ kúrò ní ọwọ́ Tinubu pẹ́rẹ́, àwọn ọmọ Yorùbá á ṣe kí ni? A ti gbé.
Àwọn arábí ayárò.
Pé ẹ jẹ́ ká gbìyànjú, kò tí ì pẹ́ jù o. Ẹ bíbà ló bà, kò tí ì bàjẹ́. Ẹ jẹ́ ká gbìyànjú ká kóra wa jọ, ká gbára wa kúrò ní ìgbèkùn Nàìjíríà. Lóòótọ́, kò ń ṣe ìrìn àjò kékeré. A dẹ̀ mọ̀ wípé wẹ́ kò lè lọ bẹ́ẹ̀, nítorí pé ẹni tó bá kóni lẹ́rú kò ní fẹ́ kẹ́rú lọ. Gbogbo wa la ti rí àwọn àmì lẹ́nu ọjọ́ mẹ́ta wípé ògo Yorùbá Nàìjíríà ń lò. Tó bá ní Nàìjíríà, Yorùbá ni wọ́n, Yorùbá ni wọ́n rí fàásì. Gbogbo wa ti rí àwọn àmì yẹn. Ìyẹn ni wípé tá a bá la fẹ́ lọ, àwọn ọ̀tá tó kó wa lẹ́rú for more than 100 years, torí láti 1900 náà ti ń fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà ti fi ń bọ́ òkè ọ̀yà. Àwọn tó kó wa lẹ́rú wọn ní fẹ́ ká lọ o, ṣùgbọ́n wá kù sáwà fúnra wa lọ́wọ́ ká mọ̀ pé dandan ni a gbọ́dọ̀ jáde kúrò ní oko ẹrú. Òdodo kan tí ń fẹ́ sọ fún wa lónìí ni wípé tẹ bá rí àwọn nǹkan tó ṣe ní ìjẹta yẹn, Babangida ó lóun fi nǹkan kan lọ́lẹ̀. Ìyẹn ni pé ìtàn ìgbésí ayé ẹ̀, nǹkan tó kọ nípa ẹ̀ àti ìṣe ìjọba ẹ̀ àtàwọn aburú tó ṣe, ó wá fi ìwé yẹn, ó wá fi lọ́lẹ̀. A dẹ̀ rí ìgbésẹ̀ tí gbogbo àwọn iná kọkọ̀ ṣẹ̀, a rí ìgbésẹ̀ tó ń gbé, a rí wọ́n ṣe dábìrà ìlú tí àwọn èèyàn ti róúnjẹ jẹ, tí ò sí títì, tí ò sí iná, tí ò sí nǹkan kan tí èèyàn fi lè sọ pé "I'm proud to be a Nigerian." Ìlú yẹn láti rí láàárín wákàtí 3 tí wọ́n kó over ₦60 billion tán kó jọ. Ṣé ti rí pé Nigeria is a joke? Ọlọ́run Elédùmarè.
Capital joke.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Ṣe rí nǹkan tó happen ní ìjẹta yẹn? That is the countdown to 2027 election. Àwa ń wo níwò pé Babangida ń launch ìwé, ṣùgbọ́n it is, ẹ mọ̀, when you reconfigure a system, pé ẹ̀yin ara ẹ̀yin northerners, níbo lẹ wà? Ó yá, ẹ wá ká wá tú èrò ara wa pa, ká wá tún tò. À ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Kò sí agbára tí Tinubu lè ní tó lè kọjá 2027. Afẹ́ akọ, nítorí pé àwọn tí wọ́n kóra wọn jọ yìí, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe lẹ́yìn book launch yẹn. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o. Ẹ̀yin èèyàn wa, bó ṣe rí nìyẹn o. Ṣe rí, it is a regathering of the northern elites and northern power wielders. Wọ́n kóra wọn jọ láti wá fún Tinubu ní fight ní 2027 ni.
Ọmọ Yorùbá náà lè máa fẹ́ lò fún.
Afẹ́ o, akọ o, ẹ lọ́mọ Yorùbá náà máa ṣe kí ni?
Náà máa fẹ́ lò against ẹ̀.
Ó dáa fún ṣé ẹ̀yin read mind mi ni? Ṣé bẹ́ẹ̀ tí Ọbásanjọ́ tó ti ń sọ̀rọ̀ Akínwùmí Adésínà tó ti ń fa lọ́wọ́ pet boy, ah, ọmọ iná là rán síná. Ah, ọmọ Yorùbá, ẹ já ronú, ó mà ṣe o. Ah, ó dẹ̀ ń gbé ayílẹ̀ báyìí.
That is always been the antecedent.
Ẹ̀yin ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ wo àárín ibi tán há Tinubu wọn ní ọjọ́ yẹn gẹ́gẹ́ bí president Nàìjíríà. Ṣe àpò yẹ kí àga ìdáyàtọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Kó dẹ̀ gbé síwájú kan fún ní ọ̀nà ẹ̀. Ẹ rí ibi tó ṣe mọ́. Ó wá láàárín wọn wá dàbí ọmọ ọ̀dọ̀. Ó mà ṣe o. The gathering on that day was a signal to what is going to happen in 2027. Wọ́n sọ fún yín wípé àwọn northerners, wọ́n ti dé láti gba agbára padà lọ́wọ́ South. Tí agbára ẹ bá bọ́ kúrò lọ́wọ́ South pẹ́rẹ́, ṣé Buhari lẹ ló ń pa á nípakúpa láwọn tó jẹ́ pé 2021, 22 náà ti fẹ́ carry out ethnic cleansing ilẹ̀ Yorùbá? Tó jẹ́ pé àwọn rally tá à ń ṣe àtàṣírí tó tú náà ṣe ní ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí lo politics, nítorí pé wọ́n rí pé tá bá ní kán bẹ̀rẹ̀ ethnic cleansing yẹn, wọn ò ní lè parí ẹ̀, torí wọ́n rí pé a pọ̀ nílẹ̀ Yorùbá, pàápàá nígbà tó ń rí EndSARS protest, tó ń dẹ̀ rí gbogbo protest tá a ṣe nípa Yorùbá Nation, tó ń dẹ̀ tún rí the effort of Igboho àtàwọn tó jáde nígbà tí Igboho ṣe rally. Wọ́n wò níwò wípé tá bá ní kán ṣe ethnic cleansing yẹn, gbogbo ìgbà máa ń ṣàlàyé fún yín nǹkan tó lọ ní Nàìjíríà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn ọ̀mọ́. Tẹ bá rí anything tó jáde láti presidency, packaging ni. It is not the truth of what happen on ground. Media packaging ni. Ẹ jẹ́ ká jù sí wọn. The real thing on ground will never be revealed. Whatever is happening within the government, àwa táwa nígboro àmọ́ rárá rárá, the atrocities going on there, ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́. So gbogbo nǹkan tá a rí yẹn, who is who tá a rí, especially láti tó jẹ́ the gathering of all northern power wielders. Ẹ wá sọ fún mi, ṣé ẹ fẹ́ sọ fún mi wípé gbogbo àwọn tó kóra wọn jọ yẹn, forces wọn ò ju Tinubu lọ ní Nàìjíríà?
Of course.
Àyè tó fi Tinubu sí, àyè wípé Yorùbá Nation agitation yìí bó ṣe ń lọ, ìbẹ̀rù wípé tán bá fi Tinubu síbẹ̀, wọ́n mọ̀ pé tó bá jẹ́ Tinubu, Yorùbá ti wọ́n á ti bá ní àjò wọn débi kan náà nípa ọ̀rọ̀ freedom wọn. So gbàtẹ́jà ti rí Tinubu mú láti side track Ọbásanjọ́, kẹ́lẹ̀ mẹ́kọ́ Ọbásanjọ́ fúnra ẹ̀ ó ń a kì í rágbà fún o, a máa gba àgbà lámọ̀ràn ni. Ẹ má bínú torí pé tó ṣe bí òwe. Ọbásanjọ́ tí àwọn ará bíbá yìí tí wọ́n sọ di igbá ìnulẹ̀ nígbà tó ń ha Tinubu tán, gba tán fa Tinubu mọ́ra tán, tán bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ ẹ̀ ní north. Ìgbà tán rí àwọn àmì tó ń jáde pẹ̀lú ìjọba Tinubu, kí náà ṣe ń sìn òun náà tún lọ ń sáré bá pé ẹni tó ń gbọ́ àsílẹ̀ tó ń tà wọ́n fún wa lélẹ́yìí, ẹ jẹ́ ká tún lọ bá. Ẹ ṣáà ti rí àwọn Àtíkù, ẹ ti rí àwọn El-Rufai, ẹ ti rí gbogbo wọn bó ṣe wọ́n tán wá Ọbásanjọ́ lọ. Ẹ dẹ̀ ti rí pé wọ́n ti ń wọlé wọ̀de. Ìyẹn ni pé the reunion of the old cabal
Back again.
now getting ready to wrestle power from Tinubu.
From Tinubu in 2027.
Because number one, no circumstantial presidential candidacy now fire ní 2023. And the circumstances that led to that was the fact that Yorubas are craving to get out of Nigeria. That is just it. Pé tí a bá fún arákùnrin ní ticket yìí, apart from àwọn àṣírí mi tó wà lọ́wọ́ ẹ̀ tán fẹ́ kó rí síta, the main issue has to do with the Yoruba Nation agitation or the self-determination struggle. Pé àwọn ò lè ever allow kí Yorùbá lọ, ṣùgbọ́n ẹni tó máa bá checkmate wọn tí ò tó máa lè jẹ́ kí kó ká wọn lọ́wọ́ kò, ẹ jẹ́ ká fi ọmọ iná, ẹ jẹ́ ká rán sí iná òun náà ṣe di ẹ. Gbogbo ilẹ̀ tí gbogbo tricks tán play prior to gbogbo threat or issues fún wọn. Ẹ rí under normal condition, ṣé Tinubu á wá lose election l'Ékòó? Kò possible now. Under normal election, Tinubu á wá lose election ní Ọ̀ṣun State tó jẹ́ pé àbúrò ẹ̀ tó wà bí as governor. So kẹ́tì mọ̀ pé láti ọ̀dọ̀ Buhari, Aso Rock ní gbogbo Lagos, pé ẹ̀yin Ìgbò àtẹ̀yin àtàwọn Fúlàní, ẹ jẹ́ ká papọ̀, ká gba Èkó lọ́wọ́ wọn. Ara nǹkan tó gbogbo nǹkan tó bring about the losing of Ọ̀ṣun and Lagos State yẹn, kò kí ń ṣe pé normal election náà fi lose ẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé Nigeria is not, there is no government in Nigeria. We are just being modeled, we are being programmed. But ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí kò yí àwọn èèyàn. Wọ́n wá kóra wọn jọ lẹ́ni tó jẹ́ wípé a singular action ẹ̀ sent thousands of people to untimely death. Brother mi, ẹ̀yin lọ́kọ̀ bọ̀ mí lẹ́nu o.
Ah, ẹ máa bọ́ bàbá, ẹ máa bọ́ bàbá. Mo mọ̀ yín kí tó gbé yín wá.
The tragedy of Babangida's action that were inflicted on Yorubas is unquantifiable. Prior to 1993, gbogbo ọmọ Yorùbá tó wà ní àgbáyé pátápátá, kò sẹ́ni tó máa ń dúró lókè òkun.
Bẹ́ẹ̀ni.
Tí 1,000 bá wọlé, ẹ lè rí 10 kó dúró. 990 wọ́n á padà sílé. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò mí, tẹ́ ẹ dẹ̀ mọ ìgbé ayé tí àwọn diaspora tá à ń gbé ní abroad prior to 1993, ẹ jọ̀ọ́, ẹ máa testify sí nǹkan tí mo ń sọ yìí. Ẹ lè délé ọmọ Nàìjíríà kankan nílùú yìí, ọmọ Yorùbá kan ní ìlú yìí, kẹ́ bá expensive things. Oníkálukú wá tán kàwé tán má kàwé wọn tán, ọ ẹlòmíín wá for economic purpose, tó bá ti rí owó dáadáa kó jọ, jẹ́ ká lọ invest sí Nàìjíríà ni. Nítorí ìrètí gbogbo àwọn èèyàn pátápátá ó ti sọ lórí election of Abiola jù. Ìrètí yẹn ti so pọ̀ jù pé if Abiola is elected president of Nigeria, Wípé Nigeria is going to rise. Kò sí ọmọ Yorùbá kankan tó fẹ́ dúró sí abroad rárá. Ìbànújẹ́ àti ẹkún àti òṣè tí àwọn Yorùbá in diaspora tó go through ní 1993 di wákàtí ọ̀rọ̀ kò ṣeé sọ rárá. It was after 1993 ní àwọn Yorùbá ẹ̀ṣẹ̀ ń ra chair tó dá sílé, wọ́n ṣe ara tẹlifíṣàn tó dá sílé, wọ́n tó wá gba kámú pé, ah, ó dàbẹ̀ ni pé kò sí ìrètí fún Yorùbá mọ́. Ó pẹ́ tí a ti ń jẹ Yorùbá tí Yorùbá ò dẹ̀ ṣàkíyèsí tán dẹ̀ mọ̀. Àwọn tá dẹ̀ sọ̀rọ̀ wọn yìí, wọ́n dẹ̀ ń play wa lọ, wọ́n dẹ̀ ń gbá bí bọ́ọ̀lù lọ, wọ́n dẹ̀ ń fún wa play lọ, àdẹ̀ fúnra. More than 90% of all Yorùbá ní diaspora ní action Babangida ló destroy ìrìn àjò ayé wọn for the future and for the future of their children, táwọn èèyàn ò dẹ̀ ṣàkíyèsí. Kò sí ọmọ Yorùbá tó fẹ́ dúró sí abroad prior to 1993. Lẹ́yìn election, oníkàkọ́ bẹ̀rẹ̀ sí gba kámú. Ẹ ò lè rí ọmọ Yorùbá kó ra káà tuntun, ò lè rí wọn kó ra káà tó dáa, nítorí pé wọ́n mọ̀ yìí pé àwọn lọlé láti lọ invest, láti lọ ṣe àwọn tó dáa, láti lọ ṣe nǹkan tó dáa sílé. Wọn fẹ́ pé a lè dúró sínú òtútù, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká lọ sí ìlú wa. Gbogbo oníkálukú máa kẹ́rù ẹ̀. Prior to that time, gbogbo ẹ̀ wọ́n ti ready pé kí Abiola wọlé báyìí, kó oníkálukú bẹ̀rẹ̀ sí wọ Nàìjíríà, kó lọ máa invest sí ìlú wọn ni. Ìrètí wọn nìyẹn. So the àwọn tó kú within Nigeria during the election yẹn lásán is only a minute aspect of the effect of Babangida's singular action. Ẹ wá wo àwọn káàárọ̀ òjíire, àwa kórí lórí, àwa kẹsẹ̀ lẹ́sẹ̀. Báwo làwọn tá à ń sọ yìí, bẹ́ẹ̀ ni wọ́n, báwo ni wọ́n ṣe ní máa rí wa fín? Wọ́n ní máa wò pé ọ̀dẹ̀ ni wá gẹ́gẹ́ ọmọ káàárọ̀ òjíire, nítorí pé a ti present ara wa fún bẹ́ẹ̀ ni pé ọ̀dẹ̀ ni wá. It's very unfortunate.
Wọ́n ti rí wa tán.
So wọ́n ti mọ̀ wípé kò sí bó ṣe máa burú tó. Láàárín 3 hours, they raised ₦16 billion.
Over 16 billion.
A man That already, a man that is even that we cannot even say he is a trillionaire.
16 billion.
A man who single-handedly vetoed the excesses when Iraq war was raging in 1993, 94, 95. Owó epo gbówó lérí. Billions of naira tí owó yẹn fi tó fi tí epo gbé lérí ńgbà yẹn. They wrecked that top amount of money running to billions. Single-handedly ni Babangida gbẹ́sẹ̀ lé owó yẹn. Káwọn èèyàn mọ ibi tó yẹn rámọ́ di wákàtí ọ̀wọ̀ tó dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà tó ń ṣe interview kan sometimes ago, ó wá bẹ̀rẹ̀ sí give excuses, ẹ̀ òun lò fún kinní kan. Gbà tí òun mọ̀ nǹkan tó máa sọ, ó lára ẹ̀ lòun fi ń kọ́ Third Mainland Bridge, ara ẹ̀ ló ń fi ń ṣe àwọn nǹkan tí ò relevant. Ó wá bẹ̀rẹ̀ sí count ẹ̀ torí pé he was trapped, he was cornered. Ó wá sọ pé ara ẹ̀ ló ń fi, I mean, Ministry of Works tó ń dí pẹ̀lú bridges, ó lówó yẹn, ó lówó, ṣebí ó ti ní bọ́jẹ̀tì tiẹ̀. Nígbà tí Babangida máa sọ ẹ, ara owó yẹn ló ń fi ara ẹ̀ náà fi kọ́ Third Mainland Bridge. Wọ́n bẹ̀rẹ̀ sí give wọ́n bẹ̀rẹ̀ sí give àwọn nǹkan tí ò ṣe mọ̀. That man has destroyed Yorùbás beyond redemption. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń rò wípé ọ̀rọ̀ election yìí, wípé àwọn kan ni wọ́n àná lẹ̀, Babangida ti ń dì pẹ̀lú Abíọ́lá tipẹ́tipẹ́ tí àwọn èèyàn ò fúnra, nítorí pé bó ṣe bí Abíọ́lá ṣe ń ná owó tó sí north, tó ń tọ́jú àwọn èèyàn, tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe tó yẹn, wọ́n fi Abíọ́lá ṣe ẹ̀yẹ́ lẹ́yìn ni, torí pé wọ́n mọ̀ pé eventually tí Abíọ́lá bá lè da àwọn èèyàn ẹ̀ ní 79-83 election, wọn lè rí láìlè lórí, torí pé ó máa dà wọ́n. So wọn ò fẹ́ kan trust Abíọ́lá rárá rárá rárá. Brother mi, I don't know if you can remember something that happened during Babangida's regime. Abiola was going in a motorcade in Oshodi area.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
One of the entourage ó wá lọ brush an Air Force vehicle.
Bẹ́ẹ̀ni.
Eh? So I think the car was being driven by bóyá I think by Deji Abiola ló wà. Something happened within the entourage. So ó wá attract attention àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
And if you remember, tí àwọn Air Force yẹn tán ravage àwọn entourage yẹn, tó bẹ̀rẹ̀ tán na Abiola.
Bẹ́ẹ̀ni.
Air Force minister àgbà yẹn, kíní kan, ṣé kíní kan imam kọ́ lórúkọ ẹ̀mí ìrántí first name ẹ̀ mọ́, tó ń describe pé, ah, if you can, mo rò pé wọ́n ní after the guy tried to molest Deji Abiola, Abiola wà ní entourage yẹn. Mo free pé Abiola wá hold the sójà yẹn wípé, ah, ó ṣe máa na ọmọ náà kunlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Wọ́n kó beating bọ Abiola fúnra ẹ̀.
Abiola fúnra rẹ̀, bẹ́ẹ̀ni.
So nígbà tí Air Force man, Air Force minister, àbí kí mi mọ̀ kan tán tag wọ́n gbà yẹn, bóyá commander dẹ̀ nígbà yẹn, nígbà tó máa make a statement kan, ah, oh, you don't even touch a oh, you don't touch a military man's
uniform.
Uniform is going to react like a mad dog. Ìgbà yẹn ni the mad dog phenomenon ló gbalẹ̀ ńgbà yẹn. Babangida was the head of state.
And Abiola is his friend then.
Ní Èkó. And they were intimate friends. But because of the disrespect tí Babangida ní fún Abiola, kò intervene sọ̀rọ̀ yẹn, wọ́n wo Abiola ńlẹ̀. Agbègbè àsìkò yẹn, Abiola ò ní reckoning lọ́dọ̀ àwọn top northern boys yẹn. Abiola ò ní reckoning pẹ̀lú wọn. Wọ́n kàn ń play along pẹ̀lú ẹ̀ pé wọ́n fẹ́ máa lò ó against Yorùbá ni.
Wọ́n mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀, wọ́n á máa rówó gbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n dẹ̀ ní pé ó náwó sílùú wọn the same way tí Tinubu ń ṣe yìí náà ló fi náwó sílùú wọn gbà láti wojú wọn mọ́ra, even at the expense of his own people. Òun náà ni stumbling block tí ò jẹ́ káwọ́ lọ́wọ́ kó wọlé. So gbogbo ìyẹn làwọn náà máa rò láàrin ara wọn wípé you cannot trust Abiola because Abiola himself is a betrayer. So àwọn kan yẹn kò jẹ́ kán fún Abiola ní respect within their own northern circle. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ara ẹ̀yẹ tó máa ẹ̀yà Abiola, òun náà the so called mad dog issue yẹn tó happen láàrin ìgbà yẹn, torí pé wọ́n fẹ́ jẹ́ kí Abiola mọ̀ pé he is an ordinary person, kò jẹ́ nǹkan kan. Consensus yẹn àárín àwọn boys yẹn ló àwọn ọmọ tí Abiola bẹ́ẹ̀ kọ́ lè mọ̀ pé Abiola was nothing.
It's nothing, yeah.
So tó bá annul election Abiola ní 1993, kò kí ń ṣe circumstances yẹn nìkan ló create it. And I will tell you that scenario, bóyá àwọn tó bá mọ ọ̀rọ̀ yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ lè máa understand it, because I'm in the media and there are a lot of things tẹ́mi lè rí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ò lè rí.
Wọ́n ní rí.
There are certain things tẹ́mi lè dá ilé, tẹ́mi lè diagnose or tẹ́mi dẹ̀ lè try láti understand tó yẹ pé àwọn èèyàn wọ́n rí. Something happened tó jẹ́ personal politics ní àárín Abiola àti Babangida, and this thing happened the same period of time. Ẹ ní kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ sà?
Àwọn kan, mi ò rántí story yìí mọ́, ṣùgbọ́n màá ṣàlàyé kékeré kan, because the earlier story tèmi wọ̀n nípa Raymond Dokpesi ni wípé it was Abiola that discovered Raymond Dokpesi in Poland. Tó rí gbogbo effort ẹ̀ nípa maritime. Ló dẹ̀ nípa ọmọ Nàìjíríà ní now, the same way tó fi discover John Fashanu ìlú yìí nígbà tó rúkẹ̀ nínú media. So but àwọn kan sọ pé Ọbásanjọ́ ló invite Raymond Dokpesi wá sí Nàìjíríà, but the initial knowledge tèmi ní, I may be wrong, ni wípé Abiola fúnra ẹ̀ ló discover Raymond Dokpesi and he invited him over to Nigeria pé tó bá lè nírú nǹkan báyìí tó ń gbógo Poland ga wá sí Nàìjíríà now. And kí ni nǹkan tó ṣẹlẹ̀? When he got to Nigeria, Abiola create a massive company fún nígbà yẹn. So tí wọ́n ń pè ní, oh my God, orúkọ, màá rántí orúkọ yẹn later.
Ṣé Ray Power?
So mo ń bọ̀. There was a maritime company. Mo ti gbàgbé orúkọ because I remember the circumstances that led to that African Ocean Line. African Ocean Line. That was the name of the company tí Abiola tó dá sílẹ̀, tó gbélé Dokpesi lọ́wọ́. And ìgbà yẹn I was covering Port Authority fún Punch newspapers. So I covered that assignment ní ọjọ́ tí wọ́n lọ launch àwọn ships yẹn, MV Binta Yaradua and MV Atinuke Abiola. So because of the expertise of the Dokpesi, Abiola established African Ocean Line, partnered with Shehu Yaradua.
Pastor Mo, ẹ wà nú ẹ̀mí, bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ.
So So eventually, due to action or inaction, ṣá, the Dokpesi ran the company aground to cause massive ìjà láàrin Tinubu, láàrin Dokpesi àti Abiola.
Abiola.
So during that period of time tí wàhálà tó ń rage, my darling brother, ṣe rí ọjọ́ táwọn ọmọ Yorùbá, ọjọ́ táwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́n, táwọn bẹ̀rẹ̀ sí ní make progress, Ọlọ́run lè dá wa dáadáa o, ṣùgbọ́n a rò pé àkàwé ni Àkànú rárá.
Yes, sir. A rò pé àwa intelligent.
Ó sad, Ọlọ́run ò dá wa báyìí. Lóòótọ́, we are humane, we are sociable, we are very patriotic towards any cause tá a bá ń pursue, ṣùgbọ́n a fọgbọ́n ṣe rárá. My brother, you know what happened? Raymond Dokpesi was the first man in Nigeria that got the license for private media.
Babangida granted Dokpesi Ray Power license to operate radio station FM. You understand? And we are talking between 86 and 88 o. The same period yẹn náà ni ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀ ṣẹlẹ̀ o. The same period yìí ni ọ̀rọ̀ àwọn Mad Dog ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, Flying Mad Dogs.
So you can know that what happened in 1993 was it just a one-off thing? Tí Babangida wà lọ ń kọ rubbish, tó ń present rubbish fáwọn èèyàn tó fi kára gather ara wọn jọ, tó fẹ́ fi dípẹ́ Tinubu 2027, táwọn tó yẹ àwọn Yorùbá náà wà lọ tó ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Tí bàbá Ọ̀ṣínbàjò náà lọ síbẹ̀, tó lọ ń sọ̀sọ̀kúsọ ńbẹ̀.
Ṣé ẹ tiẹ̀ ìyẹn tiẹ̀ fi gún wọn lára díẹ̀ díẹ̀ pé wẹ́ ọ̀tá ara yín nìyí náà ṣẹ́ bẹ́ẹ̀ kan wá bí ni ọmọ Yorùbá gidi. Mo gbé yẹn fún Ọ̀ṣínbàjò kọ́ lọ́n kó bá mi ra iye ẹ̀ padà, torí àwọn northerners wọ́n rá níyè gidigidi gan ni. Ṣé bí bàbá bí Buhari ṣe treat Ọ̀ṣínbàjò, ṣé bẹ́ẹ̀ ni Tinubu ṣe ń treat Shettima sí?
Ìkejì ẹ̀ báyìí, Shettima báyìí.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ṣé ti rí pé Nàìjíríà ta wà yìí, àárí ilé ayé wa Nàìjíríà, wọ́n fún àtàràkà ni. Ẹ jẹ́ ká jáde náà. Lóòótọ́ kò lè easy, but ẹ jẹ́ ká jáde. Nigeria is never a nation. That's the reason why the ethnic groups can just be used against us. Kí gbogbo agbára tán lò yìí is the federal power. Wọ́n make a unitary. So tó wáyé pé Nigeria is genuine, why can't the government listen to the voice of the people and go and restructure the nation and change the constitution? But they are using that constitution for a purpose that is best known to them and that is actually serving their purposes. So àdé ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí, àwọn èèyàn wọn tají kúrò nínú oorun tá à ń sùn. Babangida granted Raymond Dokpesi license torí ó ti di pé Abiola àti Raymond Dokpesi, they were enemies because of the problem of African Ocean Line. So ó fọgbọgbọ́n, ó lo nǹkan yẹn láti deal pẹ̀lú Abiola pé torí as at that time they were really at each other's throat because Dokpesi ran African Ocean Line aground. So ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé ọ̀rọ̀ tá à ń sọ yìí, a fi ń yẹra wa wípé ó pẹ́ tí wọ́n ti gba ti Abiola. So tí Babangida bá wá kọ ìkọkúkọ tó ń ṣe àwọn àlàyé wípé tọ̀ òun kọ́ òun take responsibility, already the damage has been done. Yoruba's life has been so retracted. We have been so retrogressed for a very long time. This is not the Yoruba that God created. This is an artificially created Yorubas by both the foreigners and their agents within the Nigeria circle. Àwọn cabal, gbogbo àwọn cabal tán destroy Abiola, àwọn náà péjọ lánàá yẹn tí Abiola wá pretend, àbí tí Babangida wá pretend bẹ́ẹ̀ ni pé singularly òun lòun take responsibility. Èyí kan ló ti máa ń sọ pé òun take responsibility fún Abiola's death anyway. Ó ti sọ on several occasions, "Come and shoot me, I'm ready, I'm taking responsibility." So nǹkan tó sọ lánàá yẹn is not new, ó ti ń sọ tipẹ́tipẹ́. So àwọn yẹn ìdíjẹta àbí ìjẹta, it was only used as a new reconfiguration of another political system, the new tactics tá máa lò láti unseat Tinubu. That was the gathering on that day. It has got nothing to do with ìwé yẹn. Wọ́n kàn lo ìwé yẹn as a rally point gbogbo wọn ni kán lè kóra wọn jọ, kán lè fúnra wọn ní signal lóríṣiríṣi. So this is the fact as it is running. So we have to find a way to get out of Nigeria because ìyà tó fi jẹ wá ti pọ̀ jù, ẹ̀gbin tó fi lọ̀ wá ti pọ̀ jù. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá ló jẹ́ wípé ó ń affect the progress of Yorubas. We need to move out of Nigeria as soon as possible because wọ́n ti ń dúró dè wá, wọ́n dẹ̀ fẹ́ bà tiwa jẹ́ sí fún ọjọ́ iwájú ni. Gbogbo nǹkan tí Buhari wá ṣe tí ò rí ṣe pátá, gbogbo nǹkan tí Buhari wá ṣe tí ò rí ṣe within that 8 years, torí pé they were to carry out ethnic cleansing, they were to carry gbogbo nǹkan tó ń send wá sí south, gbogbo wa ṣe àárín ni. Àwọn ọmọ Yorùbá náà la dẹ̀ tún defend gbogbo nǹkan tó fẹ́ ṣe yìí. Tí ò bá jọ̀rọ̀ oore ọ̀fẹ́ ta ní àti àdúrà tó ń gbà, by now Yorùbá land could have been a different thing entirely. So gbogbo wa la rí gbogbo sign during Buhari's regime tó ń kó àwọn ajagun tàwa sí inú igbó wa, tí wọ́n tó dá trailer tó ń kó ammunition wọnú igbó. Ọ̀pọ̀lọpọ̀ ammunition yẹn, wọ́n sì rí wọnú Nàìjíríà di wákàtí Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì rí wọnú ilẹ̀ Yorùbá wákàtí wọ́n rí wọ́n lẹ̀, wọ́n sì fẹ́ carry out nǹkan tó fẹ́ ṣe yẹn.
Wọ́n sì tún kó ní wọlé pàápàá báyìí.
They want to do it.
The agenda is
Wọ́n dẹ̀ máa ń ṣàlàyé ọ̀rọ̀ fún wa. Amẹ́ríkà ló kọ́ fún wa ní signal yẹn ní 2019 February, nígbà tí Frank Gaffney tó sọ wípé Nigeria is about to be taken down, tó ń sọ pé òun pé gbogbo àwọn ẹ̀dọ̀ tó kóra wọn jọ láti má jẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo àwọn àṣírí tó tún gbẹ̀yìn àti gbogbo àwọn all their bloggers tán send gbogbo àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí lé wọn kúrò nígbó àti gbogbo àṣírí tó tú, òun náà ṣe carry out ethnic cleansing yẹn náà. Brother mi, ẹ wò ó, ẹ jẹ́ ká bó ṣe rí nìyẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú kí next question fẹ́ kí n ṣàlàyé.
Ẹ ní sọ̀rọ̀ tán láṣẹ Elédùmarè.
Ẹ̀yin ọmọ Yorùbá, mo lérò pé ẹ ń gbádùn bàbá wa tí a gbé wá. Ẹ ti mọ̀ pé bàbá Fatai Ògúnríbidó, he has the in-depth knowledge of our history, of the antecedents in Nigeria. Ara ìdí pàtàkì tó yẹ kí n pè wọ́n sórí ètò lédi gangan nìyẹn. Now, mo sọ lẹ́ẹ̀kan pé Babangida, ohun tó ṣe lẹ́ẹ̀kan tó ṣe yẹn, tó bá jẹ́ pé ìlú tí ó ní òfin, táwọn èèyàn dẹ̀ tí àwọn èèyàn dẹ̀ ṣí ni, by now Babangida ìjọ yẹn gangan kò yẹ kó sunrun ilé ẹ̀, torí tó wáyé pé àwọn èèyàn, àwọn tó cause ní pain. In fact, Babangida should be sued. Many people should be able to sue Babangida. Bá a ṣe rí petition láti bíbá ẹ̀ka máa rí petition láti bíbá ẹ̀ pẹ̀lú nǹkan tí Babangida ṣe. But because àwọn kan wà ní Nàìjíríà tó jẹ́ pé they have become like a demigod, wọ́n ti sọ ara wọn di demigod lórí àwọn èèyàn, tó jẹ́ pé gbogbo ìta ìrí Tinubu tó wà ní àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí, kò ní yà yín lẹ́nu pé he's just there like the figurehead, like the every president used to be, every president in every country. Bẹ́ẹ̀ ni many countries in the world, they are always like the figurehead, àwọn tó ń control.
Bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí nìyẹn o.
Ṣe mọ̀ pé tán bá fẹ́ rìn lọ sínú space, àwọn kan máa wà ní control room sálẹ̀, àwọn kan ló wà lẹ́yìn, àwọn kan ló wà ní control room tó ń control. Òun ni pé ní ara ní every wọ́n máa nígbà tó máa ṣe meeting pé okay o, nǹkan bá bàa tó fẹ́ kó lọ ṣe o, wọ́n bá bàa tó fẹ́, because kí Tinubu tó débẹ̀ rò lásán ni. Mo sọ, mo ṣe fídíò kan gbà kan, mo ní anybody tó bá máa di president Nàìjíríà, tí Fúlàní ò bá ti fọwọ́ sí, ò lè di president. Tinubu wá débẹ̀ tó ń sìn ń tán ẹ̀ tó ń rò pé kò ní lè ṣe. Àwọn àrà kan wà tó ń pé wọ́n rò pé ọ̀gbẹ́ni lè ṣe, ṣùgbọ́n wọ́n fún ní evidence of doubt. Wọ́n àti pé pressure táwa Yorùbá Nation fún wọn gbà yẹn, wọ́n ò kókè tábàtẹ̀ ní ká má gbà fọ́gbẹ́ni báyìí, àwọn ilé náà tún disturb wa, ó dà jẹ́ ká fún lórí ọ̀fẹ́. Wọ́n wá fún Tinubu lórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ tó wá fún sìn tó fi débẹ̀ yẹn, wọ́n wá rí i pé nǹkan táwọn rò pé kò ní padà ṣe, ó padà ń ṣe. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, tí Tinubu bá padà kúrò ńbẹ̀, Fúlàní padà bọ̀ wá yáró lára ọmọ Yorùbá. Wọ́n máa yáró débi pé ẹni tá a ṣe ń rí sí tá à ń complain, ẹ rí pé àti nǹkan kan tí ṣẹlẹ̀ sí wọn lẹ̀ Yorùbá. Ṣe bí olórí ọ̀dọ́ ẹ president àwọn youth Afẹ́nifẹ́re náà tún ti gbé láìpẹ́ yìí, ẹ lọ́n tún ṣẹ̀ gbé ìyẹn sì wà lẹ́, ó sì wà ń bẹ̀. Mí tí ìfẹ́ sọ̀rọ̀ lórí yẹn tẹ́lẹ̀ ni, mo fẹ́ kí ẹni yẹn jáde ká tó mọ̀ tá a máa sọ lórí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ṣé bá a ṣe máa bá lọ lélẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, fún gbogbo ìtẹ́ rò pé òkè o, kò yẹ kí Nàìjíríà pín, ẹ Nàìjíríà sì lè dáa. Ṣé ìlú kan wà tó yẹ pé àwọn ìlú tó gún jà, tó ń jagun, tó ń fire rocket síra wọn gan, èèyàn tó kún bẹ́ẹ̀ lójoojúmọ́ ò pàtó èèyàn tó kún Nàìjíríà lójoojúmọ́? But torí population wa tá a ní tó pọ̀, kò jẹ́ ká fura pé à ń dínkù lọ́pọ̀lọpọ̀. Now, ìbéèrè tó yẹ ká máa béèrè wa ni pé ṣé bá a ṣe máa bá lọ ilé gbogbo àyín tẹ ọmọ tó ń fẹ́ kí Nàìjíríà pín, tó ń sọ pé ẹ pàápàá àwọn tó yẹ pé wọ́n ṣe wò pé ẹ Peter Obi kan wà ń bẹ̀, ẹ títí wò rẹ bá débẹ̀. Bẹ́ẹ̀ ni, some of them can do something, but what is the tendency of people like that láti dé ipò ààrẹ Nàìjíríà? Bàbá, ok, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà wà, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé, àwa mọ̀ pé Nàìjíríà ò nírètí, àti pé Yorùbá ò nírètí ọjọ́ ọ̀la nínú Nàìjíríà. Bàbá Tinubu tó wà ń bẹ̀ yìí, tó bá kúrò ń bẹ̀ tán, a mọ̀ wípé ìyà máa padà bọ́ jẹ ọmọ Yorùbá. Ìyà tó pọ̀lọpọ̀ èèyàn wò pé wọn fẹ́ jẹ tẹ́lẹ̀, padà wá jẹ wọ́n now. Àti pé mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn Nàìjíríà, wọ́n máa kàn ń dúró, wọ́n kàn máa ń dúró pé ìjọ kan ẹni oníkàkọ́ máa gbàdúrà pé Ọlọ́run jẹ́ ká burú ṣẹlẹ̀ sóhun, Ọlọ́run jẹ́ ká burú ṣẹlẹ̀ sóhun. Ẹni tó aburú tó dẹ̀ wá ṣẹlẹ̀ Nàìjíríà kò wá ṣọ̀nà kan. Aburú tó ṣẹlẹ̀ Nàìjíríà, ẹni tí ó da ẹni tí wọ́n tí ọ̀rọ̀ kan tó lọ láìpẹ́ yìí nílọrin, ọmọ tó pa obìnrin. Ṣé tó bá jẹ́ ìlú tó dáa, tí ìlú bá dáa ni, ṣé nǹkan máa ronú pé òun fẹ́ ṣe, ó fẹ́ wúrú wà báyẹn in the first place ni? Nígbà tí àwọn èèyàn bá ń wo ìwà àìdáa tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn tá a bá fi máa rí oṣù kan, oṣù 2, oṣù 3, wọ́n á lè dọwọ́ bò ó. Ànígbà wọn kan lórí ọ̀rọ̀ yẹn, nítorí pé àwọn kan ọwọ́ ti kan wọ́ lórí àwọn lórí lọ́dọ̀, bóyá àwọn tó ń rán ẹni yẹn ń ṣẹ́, bóyá àwọn tó lágbára kan ní tó fẹ́ káṣírí wọn tú, wọ́n lè dọwọ́ bo case yẹn. Báwo ni irú bàbá yẹn ṣe ní máa pọ̀ sínú ìlú? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ̀yin tẹ́ ẹ ẹni tó hùwà burúkú, tẹ́ ẹ ní kí tẹ́ ẹ wá sọ pé òkè ẹ torí pé wà torí pé ẹ̀mí, sorry, èèyàn ń hùwà burúkú, àwọn tó ń hùwà burúkú jàre, kí ló fà á tó fi ń hùwà burúkú tó ń hù in the first place? Ẹlòmíì ó ń ṣiṣẹ́ ní good office tẹ́lẹ̀ nígbà tí ayé tí ó mọ̀ pé wàhálà ṣì ń bọ̀ wá bá òun, ó ń ṣiṣẹ́ ní good office, ṣàdédé níbi tó ti ń ṣiṣẹ́, wọ́n dá dúró níbi iṣẹ́. Gbogbo ara rẹ̀ mọ bí iṣẹ́ ṣe difficult láti get Nàìjíríà àti ríṣẹ́ gan Nàìjíríà fúnra rẹ̀ iṣẹ́ ni. Ẹni yẹn wá wáṣẹ́, oṣù kìíní kò ríṣẹ́, oṣù kejì kò ríṣẹ́, oṣù kẹta kò ríṣẹ́, ó dẹ̀ níyàwó, lọ́mọ bíi méjì sílé. Irú ẹni bẹ́ẹ̀, kí lẹ fẹ́ kó fi máa survive? Tó bá wá yá, nígbà tí ó bá wá, á dẹ̀ sanwó lé o, á sanwó lé o.
Ó jẹ ẹ̀mí, ó ṣiṣẹ́, kò ṣiṣẹ́, á sanwó ilé, ọmọ á jẹ, ìyàwó gbọ́dọ̀ jẹ, òun náà gbọ́dọ̀ jẹ, òun gbọ́dọ̀ sọ ọmọkùnrin ń ta. Nígbà tí ò bá wá rí, tí ò bá padà rí wọ̀rọ̀ kan fi ṣàdá, á wá di pé á wá lead sí pé kó ṣe nǹkan tó bá ti ṣàgbà, kóun ṣáà ti survive, á wá bẹ̀rẹ̀ sí ní consider it, which is the problem now. Kí ni ìrètí ọjọ́ ọ̀la fún ilẹ̀ Yorùbá? Bẹ́yìn ṣe rí bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ yìí, kí lẹ rò pé ó máa jẹ́ ìrètí ọmọ Yorùbá lọ́jọ́ ọ̀la, sà?
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, brother mi. Tá a bá ní ká wò ó, àtòrí nǹkan ṣe nǹkan ní Ọlọ́run. Mo rò pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ 3 yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti rí àwọn àmì wípé Ọbásanjọ́ kì í ṣe ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ni wípé àkọ́kọ́ ní tọ́mọ Yorùbá kọ́kọ́ máa sọ pé àwọn jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣé lóòótọ́? Ààrẹ.
Torí Ọbásanjọ́, ká tẹ̀ wá assume pé òkè a ní Yorùbá ni gbogbo ìjọba ẹ̀ for the whole of the 8 years civilian àti the few years tó lọ during the military was only used to serve the northerners. And then ká tẹ̀ wá sí the presidential period 1999, esprit they call the soldier factor yẹn, because the constitution itself is a military constitution, the soldier factor tó jẹ́ yẹn, and then ó ti prove ara ẹ̀ wípé "I am the beloved son of the northerners with whom they can always be pleased." So for that thing alone, ó ti ní ó ti wí lára ẹ̀ mọ́ náà pé àwọn yẹn lòun, ẹrú àwọn yẹn lòun. So a lè ever ní pé Ọbásanjọ́ ní any blood relation politically pẹ̀lú Yorùbá rárá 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 rárá, and he has always stood against the interest of Yorùbá in Nigeria. So àkọ́kọ́ nìyí tí ọmọ Yorùbá kọ́kọ́ máa sọ pé òun jókòó lórí àlééfà Nàìjíríà, and it has been circumstantial, because tí ó bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá nation agitation or self-determination fight ni, I can assure you, my brother, they will never ever ever allow any Yorùbá to be on that stool. Ó ti wà wọ́n fẹ́ ni.
Bọ́n ṣe jẹ́ káwọn Ìgbò débẹ̀.
The same stance tó ní against àwọn Igbo náà ní against àwọn Yorùbá bẹ́ẹ̀. Wọ́n wá lo Ọbásanjọ́ láti pretend bí ẹni pé they want Yorùbá more, because wọ́n ní pé Yorùbá ní ìrìn àjò ayé wọn ló bá lọ, torí resources Yorùbá náà ló gbé wọn dúró since 1900. Òun lẹ ṣe rí nígbà tí àwọn northerners, àwọn Arewa youths, the so called Arewa youths, òun lẹ ṣe nígbà tó fún àwọn Ìgbò ní 3 months to leave north ní 2027. Ẹ rí pé Ìgbò náà ní kán kó kúrò, kán fún ní 3 months. But ironically what they did was to indirectly give Yorùbás I mean, deadline as well. But wọ́n mention, they know the implication of it, pé tí wọ́n bá lọ mention Yorùbá, ó máa reaction máa wá ní south. But wọ́n náà fún àwọn Ìgbò ní 3 months kó kúrò ní north. You get my point?
Bẹ́ẹ̀ni sir.
Now, whom among the northern leaders ni wọ́n sọ̀rọ̀ against that particular deadline given to the Igbos in 2017?
None of them.
Nobody.
Má bínú. Má bínú. Mo bọ̀. Mo fẹ́ fi nǹkan kan wà bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n mi ì tí ì fẹ́ kó wọlé. Má bínú. Ah. A máa sọ lórí ọ̀rọ̀ yẹn náà, mo bọ̀. Ẹ má bínú sà, ẹ má bọ́rọ̀ yín bọ̀ sà, ẹ má bínú, a máa padà sórí fídíò yẹn. Hello sir. Hello sir. Ah, ṣé kíní ẹ ti já wọn ni? Tó ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú fún ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ bàbá wa wọ́n máa wọlé padà láìpẹ́. Kó tó wọlé padà, ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí hàn wá. Ṣé mọ̀ pé ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, aha, bàbá wa ti wọlé padà, a máa join wa padà ńsìn. Bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ọ̀rọ̀ ẹ ó ṣe ṣàríà kò ṣe ṣàríà ìyẹn tún ti padà jáde nílẹ̀ Yorùbá. Mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, máa fún bàbá wa lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ lórí fídíò tí mo fẹ́ play yìí. Ní ọ̀sẹ̀ tá a wá lò tán yìí, àbọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ pàápàá ni, a rí ìkan lára àwọn olórí ẹlẹ́sìn Islam láti ìlú, mo ti gbàgbé orúkọ ìlú tó ti wá, ó wá kí Governor Sanwó-Olú nílùú Èkó.
Ọ̀rọ̀ wà lórí ẹ̀, ẹ farabalẹ̀. Bàbá, ẹ ti wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ káàbọ̀ padà. Ẹ má bínú fún kinní tó wọlé yẹn. Mo fẹ́ play kinní yẹn, but àsìkò ẹ̀ tí tó. Mo kàn ní kí n fi kalẹ̀ sí kí lórúkọ ẹ̀ ní kó wà ní waiting. So ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
So Ọbásanjọ́ kò kí ń ṣe, kò rule as part of Yorùbá influence in Nigeria. The military guys ẹ̀ àti northern interest tó jẹ́ pé àwọn ni wọ́n gbé agbára, wọ́n gbé ògo Yorùbá yìí lọ́wọ́ láti máa ṣe báṣubàṣu. Àwọn ló lọ serve. First time tí Yorùbá máa sọ pé àwọn jókòó sórí àga yẹn ní, and the presidency of Tinubu was circumstantial. It's not out of sheer love or election, but the pressure, because àwọn àṣírí tó bọ̀ tó fẹ́ kó tú and àti Yorùbá nation agitation tó mọ̀ pé tí ó ti ń fún ní signal pẹ̀lú bó ṣe kọ Yorùbá national anthem ní rallies, ó dẹ̀ ti ń pa òwe fún wọn. So that maneuvering, òun náà ṣe wá wò níwò wípé tí wọn bá jẹ́ kí arákùnrin yìí kán fi ti kí náà ti ń pè é, kán fi ti Sátánì ẹ̀ fún Sátánì, ó dàbí ẹni pé ó máa dà wọ́n lágbo nu o. Tí Yorùbá dẹ̀ rèé, ibẹ̀ gbogbo wọn, òun ló sọ gbogbo wọn di multi-billionaire at the expense of even we the people, tó jẹ́ pé ancestral land wa, gbogbo ọ̀rọ̀ yìí ti ń jáde lọ. So kò sí nǹkan tó lè ṣe than to allow Tinubu to be there. Òun náà initially, nígbà tí tension ò tí ṣe bẹ́ẹ̀ pọ̀, tí election kankan ṣẹlẹ̀ ní governorship, òun lẹ́ṣẹ̀ rí wọ́n dìrò, wọ́n mọ̀ọ́mọ̀ gba Èkó lọ́wọ́ ẹ̀, wọ́n gbọ́ Ọ̀ṣun, wọ́n lè lọ against ẹ̀ pé ṣebí basis tó ní gan, ṣebí kò win election bẹ́ẹ̀. Tinubu could not have lost that election both in Lagos and in Osun. It was pre-planned. It was ordered from Abuja. Kò sí nǹkan tó lè fà jẹ́ kí Tinubu lose election l'Ékòó láíláí. Àwọn kan nítorí EndSARS Population àwọn Ìgbò náà dìbò fún gbogbo ìyẹn.
Lẹ́kọ̀ọ́.
Let me tell you something, my brother. Ṣe ní ká ní Peter Obi náà gbéjọba Nàìjíríà yìí lọ́wọ́, Nàìjíríà láti collapse jù báyìí lọ.
Torí wọ́n máa dojú kọ ìjọba ẹ̀.
Orúkọ ẹ̀kọ́ náà bàjẹ́ lọ́wọ́, orúkọ ẹ̀kọ́ náà bàjẹ́ lọ́wọ́ ń sìn, because wọ́n tó gbéjọba lé Tinubu lọ́wọ́, wọ́n ti bankrupt ìlú pátápátá, wọ́n ti gba gbogbo nǹkan tó wà níbẹ̀ kúrò, wọ́n ti ta Nàìjíríà 3 years ahead, wọ́n ti gba owó lọ. So wọ́n ti yẹ gbogbo àga tó máa fi jókòó náà ti yẹ lẹ́sẹ̀, ó kàn débẹ̀, ó kàn fìdí jáde ní ìyẹn Tinubu. And that's why under 3-4 weeks to ascend the throne, Naira lost his value.
Owó skyrocket. Bẹ́ẹ̀ni.
Anybody bá kọ́kọ́ déjọba náà, market àkọ́kọ́ mì gbìgbìgbìgbì, wọ́n á rí i pé ah, ó stable, pé kò sí ni era bàbá yìí ó máa san wá. But wọ́n ti so àwọn wọ́n realize, okay, wọ́n ní choice than to put this man there, but let us destroy the government beforehand. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wá jẹ́ pé a nírò rí gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire ni, ó yẹ ká ti mọ̀ wípé we are not wanted in Nigeria. Gbogbo àwọn bàbá wa tó yẹ kán sọ̀rọ̀, níbo ni wọ́n wà? Gbogbo ọpọlọ àwọn ọ̀dọ́ wa, wọ́n ti destroy ẹ̀. Gbogbo wa la rí gbogbo effort tí Patrice Lumumba tó make nípa African unity and African freedom. Arikana Chihombori, gbogbo wa la rí bó ṣe. Where are the Lumumbas and Chihomboris of Yorùbá?
Yorùbá land.
Because Sowore, he believes in Nigeria despite the fact pé mọ̀ pé it's a fake constitution, constitution in terms of the way it's constituted. Ó bí dàgbà pé constitution tó ń lò gan tó gbé Nàìjíríà dúró is fake.
The Military one.
It's a military dictatorship constitution.
Nínú democratic system alo military constitution.
Irú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n sì ní little thing láti sọ̀rọ̀, gbogbo wọn náà wọ́n face reality, and that is why effect wọn kò have well felt bó ṣe yẹ kó have well felt. Irú Délé Fárótìmí, as brilliant as he is, ó yẹ kó mọ̀, ó yẹ kó wà realistic pé Nàìjíríà ò real now.
Yeah, it work.
But he still keeps protecting pé Nigeria is going to be okay because of sentimental feelings pé àwọn Ìgbò, àwọn kìnnìkan kìnnìkan. So gbogbo àwọn boys wọ̀nyí tó yẹ kó jẹ́ pé wọ́n mọ̀ pé tí Yorùbá bá dìde lónìí, the entire Africa is free. Wọ́n ronú débẹ̀ rárá now. It's heartbreaking. So where gbogbo àwọn freedom fighters wa, where are they in Yorùbá land? Ìyá àwọn èèyàn kú sórí títí torí ebi, wọ́n dẹ̀ ń wò wọ́n níran. Ojú ń tì í pé ẹ lè identify pẹ̀lú Yorùbá. Ṣòwòrẹ́ tẹ̀ lóò kì í ṣe Yorùbá náà. Ọmọ Ìjẹ̀ṣà tó lóò kì í ṣe Yorùbá and kò tí ì rule local government ló lọ fẹ́ rule Africa. Is it realistic? Wọ́n ní ilé láti kó ẹ̀ṣọ́ lọ sóde náà sọ náà. Ilé láti kó ẹ̀ṣọ́ lọ sóde.
Wàá kọ́kọ́ lọ sí, even in the Nigeria the democratic, bó tẹ̀ jẹ́ fake one system, wàá
Hello sir, ó dàpá ti lose audio yín o.
No, ẹ má bínú, ó dàbí pé mi síkìlẹ̀ ló mú ètò. In our normal political setting ní Nàìjíríà, wàá tẹ̀ sí kọ́kọ́ lọ sí local government ẹ̀ náà, wàá lọ identify pẹ̀lú wọn, á mọ̀ ẹ́. Then tó bá yá, wọ́n á mọ̀ ẹ́ ní state. Then later, wàá lè jẹ́ bí little activist within the national. Ẹni tí ò ṣe nǹkan kan rí ní local, tí ò ṣe nǹkan kan rí ní state, tó lòun fẹ́ rule Africa, can't we see that as brilliant as he is, a hope for the Yoruba race, but can you see where he's identifying himself? And you know Nigeria is not workable, and you are fighting for Nigeria. What an effort in futility. We have them, but are they scared? Is it hypocrisy? So really, so kò yé wa ìdí ẹ̀tọ́ ọmọ Yorùbá ò fi lè identify ara ẹ̀ pé ọmọ ọba lòun, aṣíwájú ni wá. Jẹ́ kí n kọ́kọ́ wá lọ ṣe ètò aṣíwájú iná ká fi lè wá lead, ká wá fi lead the entire Africa. Because tá a bá rí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn nínú self determination Yorùbá yìí, á ti lọ jìnnà. Àwọn youth wọn wá ti understand. Àwọn tó pa history Nàìjíríà mọ rísí tó pa history nítorí ọ̀rọ̀ Yorùbá ni. Wọn ò fẹ́ kí Yorùbá ní trace history wọn mọ́ ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó yẹ kó identify pẹ̀lú Yorùbá nation kọ́ mọ̀ pé ògo adúláwọ̀ ni Yorùbá jẹ́. Àwọn inú mi dùn pé mo tinú ẹ̀yà yìí wà tó yá náà bọ̀ tó yẹ káwọn irú àwọn Ṣòwòrẹ́, irú àwọn Fárótìmí, gbogbo àwọn the likes of those tó yẹ kó jẹ́ pé àwọn yóò sọ àríwọ̀n máa rò pé ah, lóòótọ́ ni. Come to this country, to this Europe, or come to England here. The population of ọmọ Yorùbá tó wà university ó fẹ́ cover more than 30% of the entire students ní the entire Europe. Kò sí everywhere tẹ́ bá dé, ọmọ Yorùbá ni a máa bá ń bẹ̀ tó wà university níbí báyìí, tó ń boost economy ìlú yìí seriously. Gbogbo ìwé náà kà tó, kí la fi ń ṣe? A lọ fi ń serve àwọn gbogbo ilé ta, gbogbo basic education wa Nàìjíríà, kí la fi ń ṣe? A fi ń serve àwọn òyìnbó náà nìyẹn ni pé oko ẹrú la wá tira wa sí oko ẹrú. A dẹ̀ ń bẹ̀ yín wípé kò sí òpó Nàìjíríà. Àwọn tí wọ́n gbé Nàìjíríà dúró tán ní Nàìjíríà, àwọn tó kóra wọn jọ níjẹta yẹn. Ìwọ tó bá rò pé òpó kan wà Nàìjíríà, ara ẹ̀ ló ń ṣe. Àwọn tán ní Nàìjíríà tí àwọn colonial masters gbé lọ́wọ́, tán loot Nàìjíríà fún wọn, tán ń lò láti máa loot wa, àwọn lẹ́rí tán kóra wọn jọ yẹn. Àtìgbà tí Nàìjíríà dẹ̀ ti wà, àwọn di èní, brother mi, di wákàtí ọ̀wọ̀ yìí, former head of state mẹ́ta ní north, àwọn ló rule Nàìjíríà di èní. Abdulsalam, Babangida at another one, àwọn ló di èní, àwọn ló rule Nàìjíríà di èní. Tẹ́lẹ̀ bàbá ọ̀rọ̀ kan ní president kan, irọ́ ni gbogbo ẹ̀. Nígbà tí, kí ló ti ń pè é, nígbà tí Goodluck Jonathan tó ń deputize, tó jẹ́ vice president ti Yar'Adua.
Okay, Yar'Adua.
No, Musa Yar'Adua. Ó sọ ńgbà yẹn, àwọn kan lọ kí. Nígbà tó padà wá, nígbà táwọn yẹn lọ tán, ó sọ fún àwọn yẹn, ó sọ fún wọn wípé wọ́n tẹ wáyé o, ẹ lè fẹ́ gbé industry wá sí Nàìjíríà, Germans làwọn yẹn, òun ò lẹ́nu ọ̀rọ̀ o. Àwọn tó mú yín wá lóòótọ́, wọ́n mean well, ṣùgbọ́n bó ṣe wà yìí, àwọn only a mere paper reader in my office. I only come in the morning, read paper and go back home. Oh, no minister is reporting to me. Yar'Adua is not around. Yar'Adua is in Saudi Arabia, but as I am here, I don't have any power.
Gbàgbára lẹ̀ fún.
The same status náà fi Ọ̀ṣínbàjò sí under Buhari. A dẹ̀ ń bẹ̀ yín wípé ẹ̀yin èèyàn wa, Nàìjíríà ò real. Ẹ jẹ́ ká gbalẹ̀ Yorùbá, ká fight it out, ká lè jẹ́ nìyàn ẹ̀ẹ́dẹ̀ rí. What a sad story of the Yorùbás. Àwọn former head of state mẹ́ta láti north náà rule Nàìjíríà di wákàtí ọ̀wọ̀ yìí. They determine what happens in Nigeria. Wọn lè ṣe máa ń rí wọn. Anytime a major decision is to be taken, wọ́n kọ́kọ́ lọ sí kí náà ti ń pè é, top ṣe top house àbí kí náà pè é, Babangida ní Minna gbẹ̀dẹ̀ kọ́kọ́ máa lọ. 2017, nígbà tí Buhari travel, Buhari was travelling for his medical something. Àwọn people yìí, Ọbásanjọ́, Abdulsalam, Danjuma, gbogbo wọn kóra léra, ó di ọ̀dọ̀ Buhari àbí ó di ọ̀dọ̀ Babangida. Nígbà ọ̀dọ̀ ìbẹ̀rẹ̀ tí lọ decide. It is after their decision ní ọ̀dà wa wípé wọn ò ní address Ọ̀ṣínbàjò as acting president nítorí pé Buhari travel. Wọ́n ní he is now being made the coordinator of national affairs.
The coordinator. But don't address Ọ̀ṣínbàjò as vice president, address him as the coordinator of national affairs. Yorùbá ṣaráyé wa lóde. Ọlọ́run Elédùmarè, ṣaráyé wa lóde báyìí, nítorí pé wọn ò fẹ́ kó Ọ̀ṣínbàjò kó identify as a leader. The same status tí Jonathan wà ní under Yar'Adua, tó sọ ń gbà yẹn wípé gbogbo àwọn ministers o, àwọn former head of state mẹ́ta náà lọ report fún o, wọn report fún òun o. So òun ò ní ṣe rárá níjọba yìí o, òun kàn máa wá láàárọ̀, òun á dẹ̀ padà lálẹ́. My official car is there. So ẹ̀yin èèyàn tẹ́ wá mi wá, tẹ́ wá seek advice nípa bẹ́ẹ̀ tí wọ́n gbé company wáyé, mi ò lẹ́nu ọ̀rọ̀ o. Bóyá tó bá di ọjọ́ iwájú, bóyá ó lè ṣeé ṣe ṣá bẹ̀, ẹ má bínú. Báwọn yẹn nígbà entertain wọn ní ọ́fíìsì, báwọn yẹn ṣe lọ nìyẹn. A dẹ̀ ń ṣe àwọn àlàyé fún wa wípé Yorùbá is not a force to reckon with in Nigeria, torí pé wọ́n ń ṣe wá lẹ́rú ni. Ẹ jẹ́ ká tẹ̀ wá ti bí religion wò. Wọ́n ń sọ̀rọ̀ ṣàríà, sọ̀rọ̀ ṣàríà ń sìn. Àwọn èèyàn wa, iṣan wọn lè, iṣan wọn lè. Àwọn ìmáàmù wa, ṣé wọn kí rorí ni? Ẹ má bínú. Ǹjẹ́ ẹ rí ibi tí àwọn Haúsá Fúlàní ti kírun lẹ́yìn àlùfáà Yorùbá rí? Tó bá jẹ́ mẹ́jọ ní area kan tí mọ́ṣáláṣí jẹ́ over 1,000 tí wọ́n kàn congregate, àwọn mẹ́jọ Fúlàní Haúsá máa kóra wọn jọ sí kan, wọ́n á dàrún tí wọ́n kí ni, torí pé wọ́n ní infidels ní àwa Yorùbá. Àwọn these are people tẹ̀dẹ̀ ń kúlé lórí, tó yẹ pé tí Yorùbá dúró lónìí, Islamism nílẹ̀ Yorùbá máa, ẹ̀yin gan ẹ̀ mọ̀ pé ẹ wà proud pé ẹ jẹ́ mùsùlùmí. Gbogbo aláwa ń bì báyìí tá a ní understanding ẹ̀, gbogbo aláwa ní understanding ẹ̀ ní alẹ́ regarding to àlàyé tẹ́ ṣe ń sìn, brother mi. Látàyè Babangida ló ti mú Nàìjíríà wọ OIC, Organization of Islamic Conference. Ẹ fún mi ní ìṣẹ́jú kan péré kí n ṣílẹ̀kùn fún ẹni tó fẹ́.
Ó dà sà. Ẹ̀yin wa, mo lérò pé ẹ̀ ń gbádùn ètò yìí lọ. Tẹ́ ẹ bá ń gbádùn ètò yìí, ẹ bá mi máa like, ẹ bá wa like. Mo rí pé àwa bíi almost 200 là ń wo ètò yìí lọ́wọ́, ṣùgbọ́n àwọn tó sì like ò ju bí 44 lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá like ẹ, tẹ́ ẹ bá tẹ̀ lè fún wa ní super sticker, tẹ́ ẹ lè fún wa ní gift, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ òótọ́ ọ̀rọ̀, kán gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, because ẹni tí ò bá mọ ìtàn ara ẹ̀ kò ní mọ bó ṣe yẹ kóun prepare fún ọjọ́ iwájú. Èdí tí àwọn ìtàn, táwọn story ẹlòmíà wò pé ẹ àṣẹ máa gbọ́ story yìí, àwọn ẹlòmíì wọn ò gbọ́, wọn lórí ọ̀fẹ́ àti gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá lórí ọ̀fẹ́ àti gbọ́ ń sìn, tẹ́ bá pin tó bá dọ̀dọ̀ wọn, wọ́n á mọ̀ pé báyìí báyìí ló ti ṣẹlẹ̀ rí. A lè gbọ́dọ̀ fàyè lẹ̀ kírú ẹ̀ tún ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Excuse me, a tún gbọ́dọ̀ fàyè lẹ̀ kírú ẹ̀ tún ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí sìn, ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, but torí pé wọ́n ti stop education, I mean, wọ́n ti stop history ní schools, kò jẹ́ káwọn ọ̀dọ́ wa mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So, and when you fail to learn your history, you are bound to make mistakes. Àwọn Bible tá à ń kà lénìí, Quran tá à ń kà lénìí, ṣebí ìtàn ló pọ̀ jù nínú wọn? Ìtàn ló pọ̀ jù nínú wọn. Gbogbo story tá à ń kà, gbogbo nǹkan tá à ń gbọ́ nínú Bible, ṣebí story àwọn kan ni. The only thing tí mo rí ni pé we can learn from those histories so that we don't make the same mistakes that was made in those days. But are we even really, really learning? Are we learning from our past? Are we learning from the histories? Torí tó wáyé pé ọ̀pọ̀lọpọ̀ wa ń learn, tó wáyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa ń learn, some of the decisions tó máa ń make nsìn tó ń fún wa sínú problem wọn ò ní máa make ẹ̀. Tí Sanwó-Olú tó bá mọ history àwọn Fúlàní, kò ní welcome irú man tó welcome sínú ọ́fíìsì ẹ̀ ní last time yẹn, ní last week yìí. Ẹ kò ní welcome ẹ. Tó bá mọ story Àfọ̀njá, tó mọ story tó ṣẹlẹ̀ ńlọrin. Mo realize pé àwọn ọba wa ń sìn, some of them, wọ́n tún associate ara wọn too much pẹ̀lú àwọn Fúlàní yìí. Àwọn tó ń pa yín lọ́mọ, tó ń pa yín lọ́kọ, tó ń pa yín láya, ẹ tún lọ ń padà ẹ pé àwọn náà lè tún lọ padà lọ ń bá ọba kan tó lọ kí emir kan láìpẹ́ yìí tí ó tún fa ọ̀rọ̀ lórí ayélujára. Ṣe bọ́ba yẹn, tí ò bá lọ bá ọba, tí ò bá lọ bá ẹni yẹn, ṣó máa wọ́ ìran Yorùbá ńlẹ̀ ni? Bó ti yẹ pé wọ́n ń padà sọ fún wa ńgbà yẹn pé òkè o, ẹni yìí o, kò ṣe pé lọ wọ́ ara ẹni, kò ṣe pé lọ forí balẹ̀ fún ẹni yẹn o, torí condition, health condition ẹni yẹn ló fà tó fi ṣe nǹkan tó ṣe. But still, why tó fi jẹ́ pé àwọn tó ń pa yín lẹ̀ ń wá, lẹ̀ lọ ń wá? Why tó ń fún wa máa bá yín? Mo tún rí ọba Ghandi náà, òun náà tún lọ sọ́dọ̀ ọba Ghandi ti Ògbómọ̀ṣọ́, òun náà tún lọ sọ́dọ̀ Emir Sokoto ní ìjẹta àbíjọ́ wo nìyẹn. Kí náà lọ ń ṣe ń bẹ̀? Àwọn tó ń pa yín, àwọn tó ń fìtìná tì yín lẹ̀ Yorùbá. Ṣé tó bá yẹ kí wọ́n ka history, tí wọ́n mọ history, tó yẹ kí nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀? Tó that bàbá, ẹ ti wọlé padà. Fídíò tí mo fẹ́ play yẹn, ó lóun tún play mọ́. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
Ok, gẹ́gẹ́ bí àlàyé tá à ń ṣe, Ṣe rí Àwa fúnra wa, ọwọ́ wa la máa fi tún ara wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni kankan tó lè gba Yorùbá sílẹ̀ kúrò ní ìgbèkùn. Àwa la lè gba ara wa. Gbogbo àwọn scholars wa tán bá rò pé bóyá Nigeria exist, àwọn people yìí, àgbo wọn tàdí mẹ́yìn, wọ́n lọ mú agbára wọn lọ mú wá ni o. Nítorí pé for the first time in history, tọmọ Yorùbá máa wà ní orí àlééfà àga òun ní àṣírí wá tú yìí. And àwọn àṣírí tó dẹ̀ tú yìí, kékeré nìyẹn nínú nǹkan tó wà pín ilẹ̀ Yorùbá. Gbogbo alágbọ́n nǹkan tó wà pín nípa VAT, valued income tax. Gbogbo ala rí gbogbo ẹ̀ bó ṣe rí. So it go to show wípé this is only less than 1% of nǹkan tó ń happen nípa ọ̀rọ̀ bó ṣe ń kó ọ̀rọ̀ Yorùbá jáde síta. Lónìí sìn, UAE, United Arab Emirates ni o, Saudi Arabia ni o, gbogbo àwọn Arab countries ṣe pátápátá, wọn kì í san tax lórí gold. Wọn fẹ́ kó gold wọlé. Gold wa dẹ̀ lọ́dọ̀ ń kó fún wọn. Láti ayé bàbá ṣà náà ti wá gold wa nílé ṣà tó ti máa ń da, tó ti lọ tó militarize gbogbo ibi tí gold wà nílé ṣà, ló militarize ẹ̀ láyé Abacha. Kẹlẹ̀ mọ́ àtìgbà tán ti loot ilẹ̀ Yorùbá, tán loot ilẹ̀ Yorùbá, tán loot wa, tán loot wa. Tẹ́ bá gbọ́ pé irú àwọn kan, tẹ́ bá lọ sí Dubai, tó yẹ pé whole street náà tán ní síbẹ̀ láwọn northerners wẹ́, bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ yín dẹ̀ ni ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Authority wa òun náà, ibẹ̀ náà ti make owó. Gbogbo àwọn nǹkan tá, gbogbo ọ̀rọ̀ tá ti kò ní pátá, ilẹ̀ Yorùbá ló ti make ẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe nǹkan yìí, wọ́n fi orí ẹ̀hàn wá ṣé náà tún fi ń sún wa, tó tún tútù abẹ́ni pé ẹrú ni wá, ẹrú ni wá lábẹ́ wọn anyway. Ṣùgbọ́n àwa la lè gbára wa là ó láṣẹ. Ẹ jẹ́ ká papọ̀. Gbogbo àwọn bàbá wa, àwọn ọba wa tó ń fún nìkan, ẹ̀yin ló yẹ kẹ́ máa distribute oil rig, ẹ̀yin ló yẹ kẹ́ máa approve license gold. Ìjọ àwọn ọba náà pé ẹ wo nǹkan táwọn ọba wa sọra wọn dà. Òun náà sọ pé bàbá wa Gandhi, òun náà tún lọ sọ́dọ̀ kínní, kò tí kò oṣù 2 sí nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ tó lọ sọ́dọ̀ Buhari. Kíni, níbo la máa bá eléyìí dé? So à ń tara lọ́pọ̀ fún wọn ni nàá. A jẹ́ kọ́ mọ̀ pé ẹrú la jẹ́ fún wọn. Ọjọ́ wo la gbọ́ tí Emir of Kano tàbí Sultan of Sokoto tó wá s'Aso Rock rí? Àwọn ló máa ń lọ bá ń bẹ̀. Position tí Ọọ̀ni yẹ kó wà nìyẹn náà, position tó yẹ kí ọba Ògbómọ̀ṣọ́ wà nìyẹn náà. Ṣùgbọ́n ẹ wo bí a ṣe fira wa tàràkà, tá ń fira wa bẹ àwọn ọ̀tá wa, wọ́n fìyà jẹ wa, tún fira wa bẹ̀ wọ́n. The same thing tó wá pòsó àtẹ́yẹ pé àwọn òyìnbó tán kó wa lẹ́rú, tán sọ àwọn ìran wa ìdàkudà, àwọn la tó wá ń bẹ̀ láti máa ṣiṣẹ́ lábẹ́ wọn. The same thing ló wá pò ní láàrin Yorùbá àti northerners. Ẹ jẹ́ ká ronú náà, àwọn ọmọ káàárọ̀ òjíire, kò yẹ kó rí báyìí fún wa náà. Ẹ jẹ́ ká ronú. Ìyà tó ń jẹ wáyé ti pọ̀ jù. Ẹ tí Tinubu bá kúrò, kò sí nǹkan tó lè ṣe, ó máa gba ìjọba lọ́wọ́ ẹ̀ 2027. Count down ẹ̀ láàrin níjẹta yẹn pẹ̀lú book launch Babangida. Irọ́ náà wọ́n kàn ló kinní yẹn ni. Kí ni Babangida sọ tí ò tí ì sọ rí pé òun take responsibility? Ó ti ń sọ tipẹ́tipẹ́ náà. So wọ́n kàn lo ìyẹn as a meeting, as a rally point fúnra wọn, kán wá rí strategy wọ́n ṣe máa lé Tinubu kúrò ńbẹ̀. Tí Tinubu tí ò bá gbà lẹ́rọ̀, wọn á gbà ìjọba lọ́wọ́ ẹ̀ nípa. Àwọn tó dẹ̀ ń support wọn mọ̀ ṣe máa support ẹ̀.
Mo gbọ́ yín sà, ẹnìkan ló pè mí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa tán ṣàlàyé fún wa wípé how do we solve our problems in Yorùbá land since our obas and elders are blocking our way to freedom? Àwọn ọba àtàwọn elders, wọn block, they are not blocking our way to freedom. Kò tí ì ṣẹlẹ̀ tán làwọn fúnra wọn ni wọn lọ́wọ́ sí. Ẹ gbà bẹ́ẹ̀, nítorí pé ọwọ́ tán wà ń sìn, Yorùbá ò tí ì ní authority tó máa fi lè fọwọ́ lálẹ̀ Nàìjíríà. Tí authority yẹn bá wà fún Yorùbá láti fọwọ́ lálẹ̀ Nàìjíríà, tá a lè call bluff, tí gbogbo wàhálà tí bàbá Akíntóyè bá ń ṣe tó bá yọrí tán, tá a lè dúró dágájíá, ẹ rí pé àwọn bàbá wọn á yàtọ̀ sí nǹkan tó jẹ́ ń sìn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí, wọ́n ń là lé wọn lọ́wọ́ ni àwọn politicians. Ìjọ àwọn ọba aládẹ pé àwọn tó yẹ kó máa là láwọn politicians lọ́wọ́, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ fi ọba Yorùbá sí abẹ́ local government. Wọ́n dẹ̀ fi ọba Kano sọba sábẹ́ local government o.
Ṣé lóòótọ́?
Wọ́n fi wọ́n lè máa pretend. Ọjọ́ wo lẹ gbọ́ pé ọba Kano kan wá sí Aso Rock rí, tàbí South House kan wá sí Aso Rock rí? Àwọn head of state ló máa lọ bá wọn.
Ṣáwọn ọba wọ̀ tiẹ̀ ní làákàyè rárá ni?
Ẹ ṣe mọ̀ wípé tọ ibi tó fi wọ́n sí nìyẹn.
Ẹ kán lè jà fúnra wọn, tó bá tẹ̀ tún lè jà fúnra wọn, kán lè support wa.
Nǹkan tó wá dùn ní àwọn ọba yóò mọ̀ pé wọ́n ní agbára, because àwa gan lágbára wọn. Tó bá ní ká dìde lónìí, tó bá ní ká dìde lónìí fún causes wọn, àwọn àgbáyé àmì àwa gangan ní power tó ní, ṣùgbọ́n wọn rí ọ̀rọ̀ tó fẹ́ jẹ náà rò, owó tó fẹ́ gbà náà rò, wọn mọ̀ pé àwa gan lọ́rọ̀ wọn.
Wọn náà.
Àwa gangan ní ọ̀rọ̀ àwọn ọba wa, àwa ní pride wọn. Tó bá ní pé ó yá lónìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tú síta, gbọ́dọ̀ gba òmìnira. Tí Ọọ̀ni bá pa àṣẹ ní Ifẹ̀ wípé Yorùbá ọ̀la ní, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, gbára yín kúrò, kẹwàá wo tí ò bá ní ṣẹlẹ̀. Àwọn èèyàn á sí bẹ́ẹ̀. Ìgbà tó jẹ́ wípé wọ́n ti fún wọn ní authority kan ló máa wa gold, Commonwealth, ọmọ Yorùbá.
Àwọn náà dẹ̀ ní ìmọ̀tara ẹni nìkan tó ń ṣe wọ́n.
Aha. Òun la ṣe ń sọ wípé tí a bá gbára wa, kò sẹ́ni tó máa gbà wá. Ẹ jẹ́ ká gbára kúrò ní ìgbèkùn àwọn tá à ń sọ yìí. Ẹ jọ̀ọ́, rally ń bọ̀, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire.
A máa sọ lórí ẹ̀. A máa sọ lórí ẹ̀.
Ẹ jẹ́ ká lockdown gbogbo ilẹ̀ Yorùbá pátá láti Lọ́kọ́jà títí wá sí Jẹ́bà wá sí Èkó. Àwọn àgbáyé á gbọ́ pé lóòótọ́ ìyà ń jẹ wá. Ah, ah. Nàìjíríà ò rí ilẹ̀ Yorùbá nìkan lòfin ti múlẹ̀, òfin ò múlẹ̀ kankan ní north.
Ẹ ṣeun bàbá.
Wọ́n ṣe bó ṣe wù wọ́n ni. Àwa là ń pay tax, àwa là ń ṣe gbogbo nǹkan. 64 years of independence, kò síná, kò sí títì, kò sómi. Kí gan lẹ fẹ́? Kí gan ni pride yín? Àwọn kan tún sọ pé hope ṣì wà ní hope tá a ti retí for over 64 years.
Wọ́n ní ẹ má ní kẹ́ má máa compare Nàìjíríà pẹ̀lú Amẹ́ríkà, ẹ má máa compare Nàìjíríà pẹ̀lú àwọn ìlú yẹn dàgbà ju Nàìjíríà lọ.
Ṣé nípa àwọn yẹn ponú ní technology, ní ayé technology tí ajá àwọn èèyàn sáré.
Àwọn ìlú tó gbòmìnira lẹ́yìn Nàìjíríà gan, wọ́n ṣe dáadáa ju Nàìjíríà lọ báyìí.
Ìyẹn nìkan ló Ìyẹn, my brother, ìyẹn nìkan lẹ́ ń sọ ni. Burkina Faso, ẹ mọ nǹkan tó ti gbé ṣe látọjọ́ yìí.
Lẹ́nu bí ọdún 2 3 ń sìn.
Rwanda, ìgbà Rwanda ṣe kúrò nínú ogun, àwọn èèyàn wọn ronú, àwọn èèyàn ronú ni. Tó máa ronú, gbogbo ọ̀rọ̀ kò tó ṣe wọn ní sọ. Rwanda tó yẹ pé ó ṣe kúrò nínú ogun ní early 90s.
Àwọn ẹlòmíì ò mọ̀ pé àti ṣe ìlú kò ṣe tó nira.
Olóyè òun ló wà lára àwọn tó lead ní economy Africa sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká takìjí náà, ẹ jẹ́ ká gbára wa náà. Ìgbà tí Burkina Faso àti Niger Republic àti Mali tán gbára wọn sìn, ṣé wọn máa make progress ni? Ẹ̀yin gan ẹ fi yẹn ṣe example fún ẹ fi yẹn ṣe model fún Yorùbá náà. Because the same thing tí àwọn France ń ṣe nílùú yìí, òní British ṣe Nàìjíríà, but àwọn France ṣe tí wọ́n directly ni, but British ṣe tí wọ́n fi àwọn representative síbẹ̀. Òun lè ṣe gbogbo senators yẹn, wọ́n represent àwọn British ni, wọ́n represent interest àwa tá a jẹ́ èèyàn. Direct and indirect rule ni, indirect rule làwọn lò. They are using our politicians to cut away our resources. Wọ́n dẹ̀ fún wọn ní little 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 one. But France, wọ́n gbéra wọn láwọn ìlú yẹn lórí ni. Wọ́n ò ní jẹ́ kán ní central bank, wọ́n jẹ́ kán lẹ́nìtì. In case of Nigeria, wọ́n lò wá síra wa ní ọmọ ńlá rán síná, òun náà lò sí Nàìjíríà, òun náà ṣe lo àwọn north against àwa Yorùbá. They did not want power at all cost. They are ready to sacrifice Nigeria for pé kán retain power. The West want our resources at all cost. So àwọn méjèèjì bond, ìkan fẹ́ power, ìkan fẹ́ resources. So ìkan gbé power lọ́wọ́, ìkan kó resources jáde. Àwa wòran bí ọ̀dẹ̀ bí olúndù.
Ẹ ṣeun bàbá.
Ta ló fẹ́ gbà wá?
Àwa náà ni.
Àwa ní ká gbára wa o.
Fúnra wa náà lágbára wa.
And now, àwọn nǹkan tó happen níjẹta yẹn is enough for us to troop out in millions and say we Yorubas want our freedom, torí pé we are not wanted within the Nigeria project.
space
The world has known wípé our son was deprived of power. When power belonged to him, you denied it. And after denying him the power, you killed him. Collective project in Northerners ni. Àwọn ni wọ́n ṣe é. Irrespective of dimension tó take. Bó tiẹ̀ jẹ́ pé irọ́ náà pa fún wa lóríṣiríṣi ọ̀nà. Tó ń sọ pé Abacha ló ṣe gbá, Abacha ló ṣẹ̀yìn. Tó ń parọ́ oríṣiríṣi, tó ń sọ àwọn àlàyé pẹ̀lú Mustapha nǹkan kan. Àwọn nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n kàn fi ṣe, wọ́n fi ẹ̀ ṣe propaganda ni. Gbogbo ipa tí Babangida kó nípa ikú Abacha, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Ó jẹ́ so ó ṣe gbá, ó ṣẹ̀yìn wọn, àwọn aṣẹ́wó kan fún èso propaganda, irọ́ ni gbogbo ẹ̀. Abíọ́lá mu tíì kó tó kú, irọ́ ni gbogbo ẹ̀. Ẹni tó jẹ́ pé wọ́n ẹ ṣe, ẹni tó jẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó tán tó ró ní agbára ní poison kan fẹ́ràn nínú, tó yẹ pé ó ti gba agbára, wọ́n fẹ́ fún poison tó sì tí poison fẹ́ mú lẹ́yìn tó náà lo poison fún tó ń ṣe nǹkan fún tí òun tó yẹ pé eventually wọ́n má ṣe.
Ẹ ṣeun bàbá.
Ààrẹ Ọ̀nà Kakanfò lápẹ́ gbogbo agbára ara ló pín sí òun yẹn ni poison wá fẹ́ mú. Ẹ lọ wo àwọn fídíò, ẹ lọ wo àwọn revelations náà, how Abiola was killed, ẹ lọ wo náà, tó yẹ pé gbà tó ń rí wọn tó ń fọ orí ẹ ni, tẹ wá ń sọ wípé, tẹ wá ń sọ̀rọ̀ wípé tí kan ló mu, tí kan ló mu bí kan, propaganda gbogbo ẹ̀ náà, ẹ̀rọ náà padà.
Ṣé pé tí kan ló pa Abíọ́lá?
Nígbà tó fẹ́ pa ẹ, ṣe lásán lè rò pé wọn ṣe ẹ fi pé lásán ni wọn, lásán ni bọ̀bọ̀ yìí lórí yọ bọ̀bọ̀ yìí ni, lásán kọ́ lórí yọ náà. Nǹkan tó wà nílẹ̀ àtàwọn tó mọ̀ nípa àṣírí ló fà náà. Ìyẹn Al Mustapha, orí ló yọ náà because he was framed. Tí ò bá jẹ́ pé Abdulsalam tó bọ́ sí ibẹ̀ yẹn, tán wá rí tán send Al Mustapha jáde pé kó lọ síbì kan ní east, kó lọ fún course kan ni, wọn ò ní rí Abíọ́lá pa.
And Mustapha was protecting him all the way. The guy came to this London, we sat down, he was talking to us and we extracted information nígbà tó dẹ̀ ń fi Ọlọ́run búra, tó ń fi Àlùkùránì búra, tó ń ṣe gbogbo ẹ̀ pé gbogbo nǹkan tó ń sọ bí nǹkan ṣe rí nìyẹn. I'm telling you. Babangida ló wá lọ ń kọ ìkọkúkọ fún àwa Yorùbá, àwa ń gbà á, àwa lọ ń jókòó sí kinní ẹ̀, àwọn Ọ̀ṣínbàjò. Ká lè mọ̀ yí pé gbogbo ọmọ Yorùbá tẹ́ rí bẹ̀ yẹn, ẹrú ni wọ́n ń tà wá sí o. They are slave trade, they are trading us into enslavement. Gbogbo àwọn Yorùbá tẹ́ rí ní garden Babangida yẹn, àwọn league tó ń tà wá nìyẹn ò tẹ́ ẹ̀ bá mọ̀ o. Àwa ni ẹrú, àwọn ni ọ̀tẹ̀rú. Ó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ní sọ̀rọ̀ tó láṣẹ Elédùmarè. Ìyá mi Esther Ewetuga, wọ́n ní in an ideal country, Babangida should have been arrested immediately after the arrogant confession 2 days ago.
Exactly, bó ṣe kórìí nìyẹn náà.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n torí pé bẹ́ẹ̀ àwọn kan ṣe máa ń pè é, wọ́n ní zoological republic.
Let me tell you a revelation now.
Ó dà sà.
Nígbà tí Abacha wà níjọba, there were two governments running in parallel. Ìjọba kan belong sí Abacha. Ìjọba kejì belong sí àwọn Cabal. The Cabal wanted Abiola killed at all cost. The League of Babangida, Abdulsalam, Obasanjo, Danjuma, they are the àwọn people yìí, they are the one that has held Nigeria hostage láti ìgbà tógun ti parí. Ọwọ́ wọn ní Nigeria wà. These are people running Nigeria. So gbogbo pretense tí àwọn propaganda tó ń run, gbogbo nǹkan tó ń ṣe, it's all lies. The parallel government yẹn, àwọn ló antagonize Abacha. Gbogbo nǹkan tí Abacha fẹ́ ṣe, they were antagonizing him. They formed a parallel government to operate ní back end, and that was the reason why, as Mustapha was the head of security for Abacha, one Sergeant Russia was serving, he was serving the interest of the cabal. Tó yẹ pé wọ́n nígbà yẹn tó wà ní government, máa yọ ìbọn síra wọn ni tó wà ní meeting, to be or not to be. Rárá, wọn fẹ́ kábíọ́lá jẹ́. Òun ló fi jẹ́ pé it was after the taking over by Abdulsalam, it was after òun ló fi make it possible láti rí Abiola pa, because Mustapha didn't want. But ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń gbọ́ lẹ́ni, blackmailing of Abacha, blackmail, nǹkan tó ń happen gan in real sense, àárí gbọ́, because irọ́ náà pa fún wa náà. Àwa Yorùbá, wọ́n dẹ̀ ń gọ̀ wá, inú wa dẹ̀ ń dùn. Ṣùgbọ́n o, bó ṣe wúwù tó jẹ́, Olúwa máa gbèjà ọmọ Yorùbá, torí pé àfinú kan bá wọn lò, àfìfẹ́ bá wọn lò, a mú wọn lọ́wọ́, a mú fà wọ́n wá, ẹ wá jẹun. Wọ́n wá mú wa lọ́wọ́ dání, wọ́n tún wa lọ́wọ́ dání, wọ́n tún wá gé wa lọ́wọ́, wọ́n tún gé wa lọ́wọ́, wọ́n tún wá mú ẹ̀jẹ̀ wa. Ah ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá náà. Yẹn mọ́ káàrọ̀ ìjìrì, Ọlọ́run ò dá yín báyìí náà. Ọlọ́run ò dá yín ní ìdákẹ́ wá jìyà láyé náà. Òun ló fi jẹ́ pé Yorùbá land is one of the richest land in the entire world. Àmọ́ ìyá ara wa náà as Yorùbá people. Àwọn àtọ̀húnrìn kan wá wá, wọ́n wá ní ilẹ̀ wa, wá mú wa lọ́wọ́ dání, wọ́n wá ń lo òfin tí ò exist. Tá a bá dẹ̀ ní ká wò ó, since 2014, my brother, Nigeria ceased to exist since 2014. Every government in Nigeria since 2014 has been An illegal government.
It's illegal. Illegal government, bẹ́ẹ̀ni.
Because the amalgamation signed for 100 years expired in 2014. But because our flower, we didn't make effort nígbà yẹn ká pariwo síta pé the treaty yẹn ti end o, we want to. So they were looking at us. It has taken us over 8 years ká tó realize pé okay, under normal condition, tó bá rí a judicial system tó ṣe pé àwọn West ni wọ́n habit ẹ̀, tó bá gbé ọ̀rọ̀ wa lọ sí kóòtù, wọ́n máa dissolve Nigeria completely.
Ẹ rí pé Buhari Buhari gan ló jí wa.
The treaty has ended.
Buhari ló jí wa nígbà tá a jí yẹn, torí àwọn ìwà tí Buhari ń wù nígbà yẹn ló jẹ́ kí ọmọ Yorùbá jí.
No. Buhari, let me tell you something. Buhari came to consolidate the achievement of Northerners because already they saw Southerners as having been conquered. So they were now coming to consolidate that conquest. And that was the reason why when he came in, all he did was empowered the EFCC láti lọ máa arrest gbogbo ọmọ Yorùbá pátápátá tí wọ́n rí ṣe.
The Northerners.
Don't forget, nígbà tí Lamido Sanusi náà tó wá lẹ́yìn Soludo, remember how he was destroying all Yorùbá based banks tí Ọbásanjọ́ ti create sílẹ̀.
Power tó wá sọ gbogbo àwọn banks yẹn, àwọn Access Bank tó jẹ́ pé Ìjẹ̀ṣà ló ní Access Bank náà, National Bank dà lónìí? Gbogbo àwọn nǹkan tó jẹ́ ti Yorùbá pátápátá ni Lamido ló ó káwọn kó má jí wọn, ó kó fún ọ̀rẹ́ ẹ̀ Sàràkí. So òun àti
Àti ẹ̀gbúrò yẹn mọ́.
Ẹni kí nìyẹn?
Àgbúrò yẹn mọ́sẹ̀ Bukola Bukola Saraki.
Òun Ó ń jayé orí ẹ, ó ti ní lọ fowó. Òun àlẹ́jì pé àwọn kan wọ́n corrupt. Ṣé gbogbo àgbáyé ló mọ nǹkan tí Saraki ṣe Society General Bank? So you created your own friends as power brokers, empowering them, merging banks and giving to them. And these are people that you know they are unarguably criminals.
And you want to claim a saint.
Now you create a saint out of them. Àwọn tó jẹ́ ti tó mọ̀ pé tó wọ́n jẹ́ Yorùbá, ó wá create ìmí sá kúrò nílùú, ìmí ti para ẹ̀, ìmí wà lẹ́wọ̀n because they knew what they were doing. So that was the reason why for the first 4 years of Buhari, what he did was disenfranchising the entire southern Nigeria, making the whole of southern Nigeria ineffectual. So that nígbà tó wá di second time ẹ̀, ó wá kó àwọn ajagunta wọlé, if you remember, when the mercenaries were to be brought into Yorùbá land, wọ́n ní káwọn ọmọ Yorùbá, wọ́n ní kó lọ máa dá gbogbo ọkọ̀ àtàdá tó bá ní kó lọ máa dájọ́. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká ronú náà. Gbogbo ẹ̀, ṣé ẹ ti gbàgbé history ni?
A máa tètè gbàgbé ìkànlẹ̀ Yorùbá.
Wọ́n ní kó lọ máa dá àtọkọ́ àtàdá àtìbọn, kó lọ máa dájọ́, kó máa fún ₦10,000.
Nǹkan táwọn dẹ̀ kó wọlé, ó sì wà lẹ̀ Yorùbá nìkan.
Nígbà tó wá ní pátá Wọ́n wá bẹ̀rẹ̀ sí kó àwọn ajagunta wọlé pẹ̀lú AK-47 lọ́wọ́. Gbogbo adẹ̀ wọ̀rẹ́ bẹ́ẹ̀ ni pé it is a normal thing. Ah, ọmọ Yorùbá, ó mà ṣe o, kí ló dé tá a rí báyìí náà? Ọlọ́run ò dára báyìí rárá o, Ọlọ́run.
Tìpìtì.
Kí ló ṣe wá? Kí ló ṣubú tẹ̀ wá? Èèyàn mọ́kàrọ̀ òjì rẹ̀. Wọ́n ní ká lọ kó gbogbo ọkọ̀ àtàdá ilé wa, ká lọ da síbì kan. The Inspector General of Police ayé ìgbà yẹn, ó give order. Àwọn commissioner carry out order yẹn pé àwọn ò fẹ́ ní ti ammunition o nílé o. Ìwọ tó bá ládàá, tó bá ládàá lọ́wọ́ ẹ o, wọ́n máa charge ẹ sí kóòtù ní o. Ìwọ tó bá níbọn, lọ dájọ́. Nígbà tó wá gbogbo nǹkan yìí náà, àwọn Yorùbá àdẹ ronú sí wípé we are being destroyed gradually. Àdẹ kí ló ṣe wá, ọmọ káàárọ̀ òjìrè? Why are we like this? Kí ló ṣubú tẹ̀ wá tá a lè ronú? Ká 1 plus 1 is equal to 2.
Ṣeun bàbá.
Eh? Buhari came to consolidate the achievement of Northerners as having conquered the South. Òun ló wá bú lọ́wọ́ because nígbà tí wọ́n rí gbogbo effort àwọn nígbà tí wọ́n rí gbogbo effort àwọn nígbà tí wọ́n rí gbogbo effort àwọn tí wọ́n rí gbogbo effort àwọn bloggers tó ń jà fún Yorùbá Nation, tó ń rí gbogbo nǹkan tó ń happen nípa gbogbo rallies tá à ń ṣe, tó ń dẹ̀ ń rí àwọn activities gbogbo tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá pẹ̀lú Yorùbá Nation rally, òun ṣe bí òun náà ṣe ra wo níwò wípé, ah, tó bá ní kó lọ carry out ethnic cleansing yìí o, èrò yìí ti pọ̀ jù kan tó gbogbo wọn lè pa lọ. Gbogbo wa la dẹ̀ wá ń bí nígbà. Are you aware that sometimes in August 2021, France launched a Fulani radio in Nigeria? Are you aware?
Hmm.
France launched Fulani radio in Nigeria.
France
Launched
Fulani radio in Nigeria.
It was in Sahara Reporters at that time. Pé Fulani radio launched Nigeria. Google it, you will see it. Fulani radio launched in Nigeria. Google it, you find it. Kí ni France launch Fulani radio Nigeria fún? Wọ́n wá ń sọ ń sìn, àṣírí wá ń tún sí pẹ̀lú USAID wípé àwọn ni wọ́n sponsor Boko Haram. Ẹ àwọn ọmọ Yorùbá á dẹ̀ put gbogbo ẹ̀ náà together, ká mọ̀ wípé ọmọ Yorùbá.
There's something to it.
Nígbà tásìkò kan tó, wọ́n ní wọ́n wá fight piracy ní Gulf of Guinea. Wọ́n wá lọ station ship wọn síbẹ̀, and likelihood wípé ibẹ̀ láti ń control àwọn radios yẹn, torí gbà yẹn náà plan láti wá carry out ethnic cleansing nílẹ̀ Yorùbá. Assessment ìgbà yẹn, tá a bá ṣàkíyèsí, a rí i pé frigate British ó wá sábàbá, Spanish frigate òun náà wá sábàbá fún wọn kàn wá ṣe mọ̀, because in preparation fún nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Àdúrà Yorùbá ló gbà náà ṣe carry out ethnic cleansing yẹn. It was to be carried out now. Ṣé 2019 ní bọ̀bọ́n yẹn ló gbé report ẹ̀ jáde? Frank Gaffney, torí pé Nigeria is about to be taken down. Tó ló ń bẹ Donald Trump kó gbogbo àwọn leaders àgbáyé kó gbìyànjú, kó lọ gbìyànjú láti lọ kó wọn jọ, kó má jẹ́ kíkan tó fẹ́ happen Nàìjíríà kó happen, because the ethnic cleansing, wọ́n dẹ̀ fẹ́ change orúkọ Nàìjíríà kan Fulanize ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe gbà yẹn nìyẹn náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ fún ní
Àwọn èèyàn wa, wọ́n ti sùn gbàgbé, party ni wọ́n ń ṣe, gbogbo nǹkan wọn rí, wọn ò tí ẹ̀ mọ̀ kó ṣẹlẹ̀.
United African kìíní kan gbà yẹn.
Thank you very much. And that was the name that was to be given to Nigeria so that wọ́n wá bring àwọn Fúlàní wá sí gbogbo. Ah, kí ló dé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, tẹ̀jẹ̀ ká ronú náà? Kí ló dé?
Wọ́n wá ní a sọ pé British wọ́n máa jù wá papọ̀, ẹ̀yin náà tí wọ́n fẹ́ máa jí Fúlàní mọ́ Nàìjíríà forcefully.
Ah. Ṣé Ọlọ́run onífẹ̀ẹ́ wa tó ló ń tó àwọn àṣírí fún wa ni? In 2021, la rí Àmọ̀tẹ́kùn commander ní Ọ̀yọ́ State. Eh? Major General Togun tó ní the entire Yorùbá land has been encamped by Boko Haram.
Ààrẹ Ọ̀nà Kakanfò náà sọ
Àjẹrí tèmi nìsí náà, party là ń lọ. Ọmọ Yorùbá, kí ló dé? Kí ló ṣubú tẹ̀ wá? Ẹ jẹ́ ká ronú. Tí a bá ronú pẹ́rẹ́ láàrin ọdún 3, bóyá ilẹ̀ Yorùbá máa fi wà mọ́. Ẹ̀yin èèyàn, ẹ rí o. Unfortunately, àríran àmọ́ gbogbo ẹ̀ kò yé wa. Àmọ́ bó ṣe ń lọ́ra torí pé wọ́n ti ra wá àjẹ́ ní ká má jẹ màálù mọ́. Àwọn wọn gbọ́. Torí àwọn tó ń ta màálù fún àwọn kì í jẹ màálù. Òun náà ṣe é ní edge over wa. Ẹ jẹ́ ká wá alternative means of providing meat society wa.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Gbogbo ẹni tó bá ní history ẹ bá mi kọ́, how many Fulanis ni Buhari gbé lọ sí court over corruption, apart from Southern Kaduna people? Because I remember one ex-deputy governor of Central Bank tán ní ó kówó sí abẹ́ ilé ẹ̀ nǹkan kan nígbà tó jẹ́ pé the Fulanis control more than 85% of the entire oil rig in southern part of Nigeria. Mélòó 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 ṣé gbogbo àlè ronú ká understand pé these people, they are just playing us and they are destroying us gradually. Wọ́n bá pèèyàn ní àbí fún ara pa ìfún ẹ̀ mọ́ náà. You see, tó bá pèèyàn ní àbí fún ara rà á pa ìfún ẹ̀ mọ́. So why are we so vulnerable? Why are we making ourselves victims of destruction? Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá now. We are destroying us and we are just waiting, we are just looking. Ẹ jẹ́ ká gbára wa o, kò yẹ tó máa gbà wá o, rally ń bọ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ gbìyànjú kẹ ẹ̀yin youths, ìjà yín là ń jà o, torí ọjọ́ iwájú yín, kẹ́ lè rí ọjọ́ iwájú lò, kẹ́ lè rógo lò. Gbogbo all these rituals tẹ́ ń ṣe kẹ́ lè lówó, Olúwa ò dá yín bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọmọ wa 13 year old tó ń ṣaṣẹ́wó tó àgbọ̀ nílẹ̀ Yorùbá, pọ̀ ọmọ Yorùbá ṣaṣẹ́wó rí.
Tẹ́ bá dé orí TikTok,
Ọmọ Yorùbá gan tẹ̀lé kó wọn lè wọ́ṣọ gan kankan sí apá lẹ̀ tọkùn lọ fàyà.
Ẹ sà, tẹ́ bá dé orí TikTok, ẹ dọwọ́ bojú ni fáwọn ọmọ Yorùbá tó wà lórí TikTok.
Mo mọ ká ṣe gbogbo ẹ̀ lẹ̀, gbogbo ẹ̀ nígbà tí máa gbọ́ Yorùbá lẹ́nu wọn gbà mí omi máa ń dà lójú mi ni.
Ibi tó máa ń báyọ̀ lọ́kàn jẹ́ jù síbẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá náà ló
tún máa bẹ̀bẹ̀, jẹ́ ká gbára wa. Traditional values wá sì wà ń bẹ̀, ká maintain ẹ̀, ẹ jẹ́ ká gbára wa, ẹ jọ̀ọ́. Go to TikTok and see how useless we have turned to as Yorùbá people. Àwọn guests wa.
Lórí nǹkan tó máa ń fẹ́ fún wọn ní gift, ẹ sà, mo mọ̀ nípa TikTok yẹn dáadáa. Tó bá fúnyàn ní àwọn roses tó máa ń fún àwọn èèyàn yẹn, àbọ̀n fúnyàn ní gun, tó bá fúnyàn ní gun, àbọ̀n fúnyàn ẹbí money gun, àbọ̀n àwọn kí lórúkọ ẹ̀, art, some of them, you don't get more than bí i ₦300 Nigeria money látara kìíní yẹn. Tó bá ń fúnyàn ní rose, kó tó gba rose, kó tó ní kó máa lè rí rose yẹn fi gba owó gidi jáde, wàá sì gba rose bíi 500 roses kó tó sọ pé ó fẹ́ gba bí i ₦500 jáde, wàá kó gba 500. So látara rose yẹn lásán lẹ́lòmíì ló máa fi ní ó yá, ẹ̀yà ẹ̀yà, ìwọ lọ bọ́ bra ẹ̀. Wọ́n máa sọ fún obìnrin mi, ọkùnrin ló máa, ọkùnrin ọmọ Yorùbá ni.
Ni pé nǹkan yẹn náà, Ọlọ́run ní agbára gan. Òun ló ṣe ń dùn mí, gbogbo àwọn ọmọ àwọn ọba ilẹ̀ Yorùbá tó ṣe máa fi ògo Yorùbá wọlẹ̀, àṣà Yorùbá tó fẹ́ fi wọlẹ̀. Nígbà tó gún dé ti Yorùbá ń sìn tán, gba gbogbo nǹkan lọ́wọ́ wa tá a rí ṣe rí pé àṣà ló wá gbé wa dúró ń sìn. Our tradition and custom ló wá gbé wa dúró. Òun lẹ ṣe ní gbogbo àwọn ọmọ wa ń sìn. Ẹlòmíì PhD holder ni, ó lọ ń kọrin kó lè rówó ná. Ẹlòmíì master degree holder ni, orin ló ń kọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, wọn tẹ wọn ọ̀rọ̀kadà gan gùn torí pé wọn ò rówó rà á. Gbogbo nǹkan ipá pátá, àwọn northerners náà rà á, àwọn náà tó wá gun ọ̀kadà lọ́dọ̀ wa, àwọn náà wá mọ́rúwá.
Àwọn náà tó máa fi ọ̀kadà ẹgbẹ́ àwọn yẹn wá lọ sínú igbó.
Pé wọ́n ti ra wá níyà, àmọ́ kan tá à ń ṣe mọ́ ọmọ Yorùbá.
Má ṣe o.
Ah, ó mà ṣe o, it's too sad.
Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé sórí ètò, ẹ máa pè wọlé báyìí, ẹ máa pè wọlé báyìí. Bẹ́ẹ̀ ni bàbá, àwọn èèyàn wọ́n ti ń kí yín mẹ́jọ mẹ́wàá látẹ̀ẹ̀kan. Mo ti ń ka comment oríṣiríṣi tó wọ́n ṣe ń kí yín.
Bọ́n ṣe ń kí yín, bọ́n tiẹ̀ lè fún yín ní gift, wọ́n ń kí yín. Ah, Yorùbá dẹ̀ ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí
Mo mọ àwọn èèyàn tí bá kú béèrè, wọn á fún mi. Èmi ni mi béèrè. Tí bá béèrè, wọn á fún mi. Mo mọ àwọn èèyàn mi, wọ́n nífẹ̀ẹ́ mi, èmi náà mọ̀.
Àti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí wa.
Lágbára ṣe Ọlọ́run, ẹ máa ní jìyà gbé o. Gbogbo wọn tí mò ń wọ yóò ní jìyà gbé lágbára ṣe Ọlọ́run. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó máa kàn ẹ́ lára. Ayọ̀ ilẹ̀ Yorùbá, ó máa kàn ẹ́, ó máa kan ọmọ ẹ, ó máa kan ọmọ ọmọ ẹ lágbára ṣe Ọlọ́run. Ó wà ní ṣé tí o bó ti dúró tí Yorùbá tó fẹ́ kó dúró, kó ní ògo tiẹ̀, kó rí lò. Gbogbo àwọn tó bí tọ́ta ẹja ló máa rí ògo lágbára ṣe Ọlọ́run. O ò ní ṣẹ́kù, ò ní tọrọ jẹ, ò ní tọrọ mu, o ò ní tọrọ náà, ò dẹ̀ ní tọrọ lò ní agbára ṣe àwọn tó nílẹ̀ Yorùbá, ní agbára Ọlọ́run tó dá wa sí ilẹ̀ wa, tó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí. Ojú ò ní tiẹ̀ o lágbára ṣe Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun gan. Àwọn náà ń kí yín, àwọn kí yín. Èmi tẹ̀ ń sọ pé ká dúpẹ́ lọ́wọ́ wọn, because tá a bá ń sọ̀rọ̀ látẹ̀kan, tá a bá ṣe ń sọ yìí, tí ò bá sáwọn tó wò wá, àbí ìgbà takùn wá ìgbà lásán ni. So a dúpẹ́ lọ́wọ́
Àwọn náà ní èjìká tá à ń rọ̀ mọ́tò ìjà ṣubú.
Bẹ́ẹ̀ ni, comment látẹ̀kan, mo ń ka comment, inú mi dẹ̀ ń dùn pé àwọn èèyàn, ọpọlọ wọn èèyàn ti ṣí. The only thing, bó ṣe wà yìí bàbá, tó bá yẹ pa ní ẹlòmíì tó ní individual power láti jẹ́ kí Nàìjíríà dá dúró lè lára àwọn tó ń wò wá yìí ni, they are ready to do it. They are ready to do it.
Láti jẹ́ kí Yorùbá dá dúró, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, and ṣé ti rí gbogbo culture wa, tradition wa tó dàbẹ̀ pé ó ń dàrú, ó ń dojúbolẹ̀ yìí, nígbà tá a bá lóore ọ̀fẹ́ láti gba Nàìjíríà, gba orílẹ̀-èdè Yorùbá padà kúrò Nàìjíríà, ìjọ yẹn la ṣe máa ní àṣẹ àti agbára láti máa restrict, láti máa restore àwọn kìnìún.
Ẹ jẹ́ kí ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Ní gbogbo àgbáyé pátápátá, kò sí ìlú tó ní tourism prospect tó ilẹ̀ Yorùbá.
Ní gbogbo àgbáyé.
Ní gbogbo àgbáyé, kò sí. Ah, ẹ mọ̀ wípé bí ayé sọ̀rọ̀ yìí, Yorùbá ni wọ́n kó ní oko ẹrú jù náà. Why don't jẹ́ pé lónìí 80 million people are in Yorùbá, they are in Brazil.
In Brazil, bẹ́ẹ̀ ni.
And they are practicing Yoruba religion. Why is it that ní Cuba lónìí, more than half population of Cuba are Yorubas? And Yorùbá religion ni gbogbo wọn sìn.
Trinidad and Tobago.
Ẹ lọ sí Trinidad and Tobago, ẹ lọ sí Barbados, ẹ lọ sí Venezuela.
Mi mọ̀ bí ẹ bá ń follow Ẹ má bínú sábẹ́, mọ̀ bí ẹ bá ń follow Reno Omokri, bóyá máa ń rí post ẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, it's my real, I'm his fan.
Ẹ bá rí, ó visit Trinidad ní àná àbíjẹta, ó dress ní Yorùbá attire, ó kàn tó ó bá one Ifá priest kan sọ̀rọ̀ ní lọ́hùn-ún, wọ́n just fọ̀rọ̀ sákòrọ̀, and he has been promoting Yorùbá culture. I mean, recently, láti bí ọdún kan, ọdún kan àbọ̀ sẹ́yìn, mo rí iṣẹ́ ribiribi tó ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá tradition and culture.
Ó try gan ni.
In fact,
Honestly, he needs Yoruba's honor of the highest order pàápàá. That guy, oh no.
He's going to be a very good ambassador of Yorùbá.
Anyway, Yorùbá náà ni náà, because Ṣẹ̀kírì ni. So Yorùbá ni.
Bẹ́ẹ̀ni, ah, ó associate ara as Yorùbá, of course.